Ọkùnrin tó bá rí fọ́nrán yìí wò, ẹ jọ̀ọ́, ẹ kẹ́kọ̀ọ́ láti ara nǹkan tí mo fẹ́ sọ yìí. Challenges kan tí mo wá rí tó fẹ́ kó sú mi pátápátá nígbà náà, òun ni Alhaji Baraka. Jẹ́ ká máa fẹ́ ẹ, mi ò fẹ́ ẹ, mo sorry gan, mi ò ṣe. Then Murphy ò allow anybody nínú rehearsal ground yẹn ká máa fẹ́ra wa, kò allow ẹ̀. Wọ́n ní ń gbọ́ Kẹ́mi àti Akeem ń fẹ́ra. Èmi ò mọ̀ ń pa bí wọ́n ń fẹ́ra bí wọ́n ò fẹ́ra, mi ò mọ̀ o. Olúwọlé kàn gbé cup yẹn ni, ó kàn fọmọ́ mi lórí ni gbà, cup yẹn dẹ̀ là sí méjì. Ah, ṣáà bẹ̀rẹ̀ sí ní sunkún, bẹ̀rẹ̀ sí ní ké.
Màmá, ǹjẹ́ ṣé ẹ ti fi tinútinú, ẹ ti fi bá mi dáríjì Alhaji Olúwọlé Baraka ọmọ Cole? Ṣé ẹ ti bá mi dáríjì wọn?
Ah. Ó ní dídàkudà tó dà débi pé ó sá kúrò ní ọdún 10, lọ ṣe ẹ̀wọ̀n níbẹ̀ fún ọdún 10. Àmọ́ bí tí gbogbo property wà tí mo dẹ̀ mọ̀ yìí pé half of it máa hàn sí ẹ̀gbọ́n ẹ̀.
Ǹjẹ́ ṣé wọ́n ṣàlàyé fún yín ìdí tí wọ́n ṣe ní kí ẹ má fẹ́ ọkọ yín kankan kankan? Ǹjẹ́ ṣé wọ́n ṣàlàyé ẹ̀ fún yín nígbà yẹn?
Wọn kọ́kọ́ ṣàlàyé. Later on wọ́n wá sọ fún mi pé ṣé mo mọ̀ pé agbára tó ní pọ̀, pé ó ṣeé ṣe bó bá ṣe ń túyàn sílẹ̀ kán máa fa àwọn ọmọ tí mo bá bí dì. Èmi wá dá wọn lóhùn pé láéláé, Ọlọ́run kò lè rí bẹ́ẹ̀. Mo fi fagídí, èmi fi gbọ́ràn.
Ṣé wòlíì tó lágbára ni ọkọ yín yẹn?
Ah, olóòtú, tí wọ́n bá gbéyàn káàkiri pé ó máa kú, olóòtú, tán bá gbé wá sọ́dọ̀ ọkọ mi, ọkọ mi bá sọ wọn pé kò ní kú, kò ní kú. Ẹ ò jẹ́ kí n bá ẹ sùn, ní bá mi sùn. Ó bá ní òkè kí n wá bá òun bí bàbá náà send ẹ̀ sí mi, mi ì tiẹ̀ lè jáde torí èmi ni mò ń tọ́jú ẹ̀. Kódà tí n bá ti lè wà, òun ò lè fún mi. Mi ní choice, mo bá lọ. Ìgbà tí mo débẹ̀, ó yá, ṣe owó náà fún mi kí n lè máa lọ. Ó gbà kan nọ́mbà, ó gbé fóònù, ó ṣe ní à network dẹ̀ mo ní ẹ mú ATM yín kẹ́ lọ fi withdraw ẹ̀ fún mi. Ó ló mọ nǹkan tó ṣẹlẹ̀, kò ṣe pé mi ní fún ẹ, but jẹ́ kí n bá ẹ sùn, ó ní bá mi sùn. Tẹ́ bá máa ṣoore kẹ́ ṣe, tẹ́ bá dẹ̀ ṣe, ó ní ó ti máa wò pé tí mi bá gbà, ọmọ yìí ó máa jẹun, ó máa lo oògùn yìí, mi ní choice, n bá gbà. Nígbà tá a ṣe nǹkan tá a máa ṣe tán. Olóòtú, ẹbí mi pé ló fún mi.
Èló lọ fún yín?
Àgbà fún mi. Ẹ̀yin tẹ́ ń wò mí, ọ̀rọ̀ tí ọmọ mi ò mọwọ́, tí ò mẹsẹ̀, tó gbé dé Ìkòyí prison fún ọdún 10 gbáko. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ nínú interview yìí o. Gbogbo ẹ̀yin ọmọbìnrin, nǹkan ara wa tí a bá ń wọ̀ sí ara tó jẹ́ undies wa, ẹ ní láti wà very careful lórí ẹ̀. Bí wọ́n ṣe gé pint mi lójú ara, gbogbo ẹ̀ lẹ máa gbọ́ nínú kinní yìí o, nínú fọ́nrán yìí, gbogbo ẹ̀ lẹ máa gbọ́. Bí wọ́n ṣe gé tó ń fẹ́ fi jẹ́ kí n máa rùn káàkiri, tó fẹ́ fi gbẹsẹ̀ lọ́wọ́ mi, gbogbo ẹ̀ lẹ máa bá ṣalábàápàdé nínú interview yìí. Mo rọ̀ yín, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, mo fi ṣẹ̀dá oníkálukú bẹ́ẹ̀. Ẹ̀yin obìnrin, gbogbo undies yín tó wà most important jù, òun ni pint. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa wà secure. Wọ́n ní a ò gbọ́n tó ẹni tó ń ṣọ́ wa, ẹni tó ń ṣọ́ wa bẹ́ẹ̀ la mọ̀ o. Gbogbo nǹkan tí mo sọ lónìí, ó jẹ́ ohun tí mi ò sọ rí, tó dẹ̀ gba omijé lójú mi. Inú mi á wá dùn, ẹ jọ̀ọ́, tí interview bá jáde, kẹ́ bá mi wò ó, nílé lóko lájò, kẹ́ bá mi wò ó. Ẹ ní rí dààmú bó ti wù kó mọ́ o. Ọfà yóò ní bá yín, kò ní bá àwọn ọmọ yín. Ara yóò wá ní fi pàṣán fún yín lóúnjẹ jẹ o. Ẹ ní tọrọ gbẹ̀yìn ayé yín. Orúkọ mi ni Ajíbọ́lá Ọmọyẹni Haruna. A bí mi sí Èkó, ọmọ bíbí Ìjẹ̀bú Òde ni bàbá tó bí mi. Ìyá mi sì jẹ́ ọmọ Ondo State. A bí mi sí Ṣómólú ní Palmgrove. Mo lọ sí Ayétòrò Primary School ní Èbúté Mẹ́ta.
Mo dẹ̀ lọ sí Èbúté Mẹ́ta High School ní Èbúté Mẹ́ta náà.
Ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí a ti wá bá yín níbi tí ẹ wà lọ́jọ́ tòní, torí ó tiẹ̀ ti ń pẹ́ tá a ti ń gbìyànjú láti sọ pé ká wá bá yín, ká fi ọ̀rọ̀ ẹyọ kan àbí méjì wá yín lẹ́nu wò bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò eré orí ìtàgé àti àwọn ìlàkọjá tẹ́ ti bá pàdé nínú ayé. Ṣùgbọ́n kó tó di pé a sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ nípa iṣẹ́ tí ẹ yàn láàyò tí ẹ ń ṣe gangan tí àwọn èèyàn fi mọ̀ yín gẹ́gẹ́ bíi pé eléré orí ìtàgé ni yín. Màmá, látìgbà tí ẹ pé ẹ ti délé ayé àbí kẹ́ ẹ̀ nílé ọkọ, kí làwọn ìlàkọjá gangan tí ẹ bá pàdé níbẹ̀ tó jẹ́ pé tí àwọn ọmọ yín bá dàgbà, tó bá tó àsìkò láti lọ ilé ọkọ, irú àwọn ìmọ̀ràn wo gangan lẹ máa fún wọn gẹ́gẹ́ bí ìlàkọjá tí ẹ ti bá pàdé? Ǹjẹ́ ṣé ó wà tí ẹ lè ṣàlàyé fún wa?
Olóòtú, ó wà tó pọ̀ dáadáa. Ká bẹ̀rẹ̀ nípa ti eré orí ìtàgé.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ọkọ mi kú, tí mo wà lọ́dọ̀ àwọn parents mi, mo ní ọmọ oṣù 5 lọ́wọ́ nígbà yẹn. So wàhálà yẹn pọ̀ gan. Nígbà tí mo wà ńbẹ̀, mo dẹ̀ move on. Ọmọ kan kàn ṣeré wá sí ọ̀dọ̀ wa, ló bá ní òun ń ṣiṣẹ́ fíìmù. Bá ní, ìwọ wo ló ń ṣe fíìmù? Ló bá ní òun ò ṣeré o. Ta ló ń kọ́ ẹ? Ta lọ̀gá ẹ̀? Ló bá ní olóògbé Murphy Àfọlábí. Mo ní irọ́ ló ń pa. Murphy wo ni? Ó lóun ò ṣeré. Ó lókè kóun ba lè dá mi lójú, ṣé màá tẹ́lẹ̀ òun lọ níjọ́ Friday? Àwọn ní rehearsal. Màmá lọ. Bá gbé ọmọ mi sílẹ̀ fún popsi mi, mo lọ. Ìgbà tí mo débẹ̀, mo bá Murphy Àfọlábí, mo bá Báràká, mo dẹ̀ bá Lukman Raji, àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣùgbọ́n Murphy Àfọlábí ni ọ̀gá ọmọ yẹn, òun ni mo lọ bá. Àti mo dẹ̀ débẹ̀, mo kí wọn, àwọn náà kí mi. Wọ́n ní kí lẹ fẹ́, kí la lè ṣe fún yín? Ó wù mí láti darapọ̀ mọ́ yín ni. Bá ní, ó wù mí láti darapọ̀. Mo ní bẹ́ẹ̀ ni. Bá ní iye báyìí ni owó àwọn. Mi ò ní owó o, ṣùgbọ́n màá san. Bá ní ó dáa, ṣé mo lè dúró? Mo bá dúró, bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn láti ìgbà yẹn. Títí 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 a máa lọ location, a máa jọ lọ ṣiṣẹ́. Ó tó stage kan níjọ́ kan, a lọ sí Òṣogbo nílùú ọ̀gá mi. Ìgbà yẹn a lọ ya àtẹ́lẹwọ́ ẹni. Òṣùpá wá ní òun fẹ́ ya àgbèrè ojú àdúró. Ara mi ò wá yá gan-an. Ẹyà àwòkọ́ tá dẹ̀ ṣe, Murphy fẹ́ lọ kọrin sí, wọ́n ti lọ sórí àpáta. So àwa wà ní ilé. Ara mi ò yá gan. Ibrahim Chatta ó wà níbẹ̀ àti bọ̀dà Nọ́jìmù. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Ibrahim Chatta ṣá, mi ò jẹ́ kó sóko yẹn. Ibrahim Chatta ló ṣẹ̀ṣẹ̀ wá fún mi lówó mọ́tò. Ó ní kéèyàn kan mú mi lọ nínú Òṣogbo lọ́hùn ni o, kó mú mi wálé, mú mi wálé. Níbẹ̀ ni challenges kan tí mo wá rí tó fẹ́ kó sú mi pátápátá nígbà náà. Òun ni Alhaji Baraka. Jẹ́ ká máa fẹ́ ẹ, mi ò fẹ́ ẹ. Mo sorry gan, mi ò ṣe. Then Murphy ò allow anybody nínú rehearsal ground yẹn ká máa fẹ́ra wa, kò allow ẹ̀. Àwọn ọmọ kan wá wà tó jẹ́ pé èyí obìnrin yẹn jẹ́ ọmọ àbúrò mi, ọmọ àbúrò daddy mi. Bọ̀bọ́ kan náà wà ńbẹ̀, à ń pe bọ̀bọ́ yẹn ní Hakeem. Wọ́n láwọn fẹ́ fẹ́ra wọn. Ṣé ẹni jẹ́ kó gà á mọ̀? Wọ́n láwọn ò ní jẹ́ kó gà á mọ̀. Okay, tẹ́ bá ti jẹ́ kó gà á mọ̀, you free to go. Àwa mẹni tó lọ sọ fún Baraka, bí Baraka ṣe mọ̀ ṣá, kò yé mi. The next thing tí máa rí, mo kàn rí tí Murphy wá inú yàrá bàbá Murphy lèmi wà. Wọ́n kàn wá bá mi bá, kí ni mo sè? Mo ní mo sè rice. Wọ́n láwọn fẹ́ jẹ, mo bu fún wọn. Ìgbà tí mo dẹ̀ bu fún wọn, àṣà ń sọ̀rọ̀. Wọ́n láwọn fẹ́ mu tíì. Mo bá ṣí box mi, mo po tíì fún wọn. Wọ́n gbé lọ sí ọ̀dọ̀ wọn. Kò tó 30 minutes, wọ́n ní kí ọmọ kan wá pè mí wá, mo dẹ̀ lọ. Ìgbà tí mo débẹ̀, wọ́n ní ń gbọ́ Kẹ́mi àti Hakeem ń fẹ́ra. Èmi ò mọ̀ nípa bóyá wọ́n ń fẹ́ra bí wọ́n ò fẹ́ra, mi ò mọ̀ o. Olúwọlé kàn gbé kọ́ọ̀pù yẹn ni, ó kàn fọ́ mọ́ mi lórí ni gbà, kọ́ọ̀pù yẹn dẹ̀ là sí méjì. Ah!
Ṣáà bẹ̀rẹ̀ sí ní sunkún, bẹ̀rẹ̀ sí ní ké. Wọ́n fi ṣáà ń sọ̀rọ̀ pé ó ti tó, pé kí n máa lọ. Ṣe lọ nìyẹn. Pàtí mo dẹ̀ débi táwọn girls wá wà, mo kàn lọ gbé box mi pé a ti wà ní nǹkan bíi 2 or 1, mò ń lọ pé máa padà sí Èkó lẹ́nu. Gbogbo àwọn girls yẹn ṣáà ń bẹ̀ mí, wọ́n ṣáà ń bẹ̀ mí. Oníkálukú ń lọ ń lọ ẹ̀. Àkó nígbà tá a kó ta padà sí Èkó, a wá fẹ́ ṣe òròkì lọ́dún náà. Wọ́n fi ní kí n lọ gbaṣọ, mo ti gbaṣọ ìró àti bùbá. Bí girl kan ṣe dé ni, kò kí ń ṣe ọmọ Fatus ní girl yẹn o. Ó ṣe dé, Olúwọlé láti ní kí n lọ bọ́ aṣọ ọrùn mi, kí n bọ́ fún girl yẹn. Mo ní àmọ́ fìlò ní kí n wọ̀ náà. Ó ní sórí ẹ pé ṣe wà òkè ṣàmú ní kó lọ bọ́ kó gbé fún girl yẹn. Ah, ó bọ́ sí ìtìjú fún mi lára mi, ó gbomijé lójú mi. Mo wò pé ah, mo wá lọ bọ́, mo wá wọ ṣòkòtò tí mo wà àti top, mo wá fẹ́ máa lọ. Bí mo náà rẹ kan bẹ, olórúkọ mi ní Bọ́lá, bá sọ fún yẹn, bá ní kí n má lọ, pé kí n dúró, pé tá bá parí, tá bá lọ sí rehearsal ground, màá fi tó Murphy létí. Mo wá wọ ṣaṣọ yẹn ṣáà ni mo fi ṣe wá ń sìn. Láti ìgbà yẹn, iṣẹ́ tíátà ṣe yọ lẹ́mìí mi nìyẹn. Gbà tó yọ lẹ́mìí mi, mi ń lọ mọ́. Daddy mi wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé àwọn rí pé màá jẹ́ èèyàn nídìí iṣẹ́ yìí, pé kí n tẹra mọ́, kí n padà. Mo ní bàbá mi yẹn padà. Daddy mi náà ní kí n padà sẹ́ẹ̀, àwọn fẹ́ kí n máa lọ. Mo dẹ̀ padà, mo padà. Tí èmi ni máa kọ́kọ́ dé rehearsal ground ní 3:30, màá ti débẹ̀. Gbogbo àwọn míì máa bá mi bẹ̀ ni. Murphy àti Lukman Raji, àwọn ò tí ì ní dé. Ó máa ń tó bí alẹ́ bí 7 kan tó dé. Máa yóò ní pè mí o pé kí n wá ṣe rehearsal o. Àwọn guest tó kù, àwọn boys yẹn ló máa pè. Tó bá ti wá rí pé Murphy ti dé, bẹ́ẹ̀ ṣe máa ní ó yá, Bọ́lá, bọ́ sí set o. Èmi náà wá jẹjú ẹ̀jọ́ kan pé mi ò ní interest, mi ò ṣe. Ó kàn pé Lukman Raji ló bá fẹjọ́ mi sùn. Lukman wá jọ wá pé n bá ní báyìí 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 ló ṣẹlẹ̀ yẹn, wá ní kí n má máa wo nǹkan bẹ́ẹ̀ yẹn. Yẹn wá pé Murphy. Murphy náà ní kí n má máa wo nǹkan bẹ́ẹ̀, pé tó bá ti pè mí pé kí n bọ́ sí orí set, kí n bọ́ síbẹ̀, kí n ṣe nǹkan tí mo bá lè ṣe yẹn. Oníkadé location, ẹni tó bá wù ú lòun máa pè. Bá dẹ́kunlẹ̀ bá ní wọ́n ṣe. So ó máa ń wò pé bóyá ẹ mọ̀, gbogbo èèyàn kan ló kàwé nídìí iṣẹ́ wa yìí. Mo ka díẹ̀, mi ò parí secondary school mi. Ó ti rò pé bóyá mi ò mọ anything. Ó kàn díjọ́ kó fẹ́ yẹ̀yẹ́ mi. Ó kàn ní, "Bọ́lá, ẹ yá bọ́ sí bíbá." Àwọn àtẹ script yẹn wá gbé fún mi, English náà fi kọ́. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níjọ́ yẹn. Ṣé ẹ mọ̀ ibi téèyàn pọ̀ sí, tá à ń ṣe 50, tá à ń ṣe 60, tá a pọ̀ gan. Ó ṣe pè mí, èmi kàn dẹ̀ gbà á. Ló bá ní kí n ka sim one, sim two. Bí dẹ̀ ṣe ṣí, mo dẹ̀ kà á. Ló bá ní, "Ah, bóyá lọ jókòó." Látìgbà yẹn, oníkálukú ló ń lọ. Mo kàn lẹ́yìn kakàndé rehearsal, ẹ̀ka sàn, ẹ̀ka sàn, mi kì í bá ṣeré mọ́.
Ìyẹn Alhaji Baraka Olúwọlé kò.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tẹ́ wá sọ fún wa nípa Alhaji Baraka yìí, torí kí tiẹ̀ tó béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ ṣé nínú àwọn ọ̀gá yín gangan gangan ni Alhaji Baraka jẹ́, àbí wọ́n kàn máa ń ṣeré wá sí ibi tẹ́ ti ń ṣe rehearsal ni?
Mo bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ ni: Murphy, Baraka àti Baba Ikimo, that's Ibrahim Lukman Raji. Mo bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta níbẹ̀. So Murphy ò fi bẹ́ẹ̀ ń rehearse wa. Baraka ló máa ń rehearse wa. Wọ́n bá lẹ́ni tó jẹ́ kí n mọ crime ṣe lé ní, Baraka ni. So òun ló máa ń rehearse, òun ló máa ń ṣe rehearsal fún wa.
Láàrin gbogbo ìgbà tí ẹ fi wà ní pẹ̀lú àwọn ọ̀gá yín, pẹ̀lú Baraka, ǹjẹ́ ṣé wọ́n fìgbà kankan dẹnu ìfẹ́ sí yín ní pé àwọn fẹ́ fẹ́ yín?
Ó dẹnu sí mi pé òun fẹ́ fẹ́ mi, mo dẹ̀ ní mi ò lè fẹ́ wọn. Mo rò pé ìtara yẹn ló fi ń wu àwọn ìwà tó ń wù sí mi. Níjọ́ kan náà, ara kan náà àwọn tàjọ ń ṣe àwọn ọmọ yẹn, ara ẹ̀ ò yá. Ó wá ní kí n sìn ín lọ. "Bọ́lá, jẹ́ ká jọ lọ sọ́dọ̀ ọmọ ìka lọ wò ó." Àṣọ́tọ̀ ni nǹkan tí Baraka fẹ́ ṣe. Nígbà tá a débẹ̀, àṣé kan kò ṣọmọ. Èmi rọ́mọ tó bọ́ta. Baraka bá palẹ̀kùn dé. Ẹ̀yìn kìíní kan, mo ní láyé kò jọ́ sẹ̀, kò jọ́. Ó dẹ̀ fi mí lẹ̀, mo dẹ̀ bọ́ síta.
Ṣé gbogbo ìgbà tí ẹ̀ ń sọ yìí, ǹjẹ́ ṣé wọ́n ti lọ Mẹ́kà ní gbogbo ìgbà?
Ìyá ká máa lọ. Wọn ò tí ì lọ Mẹ́kà.
Wọn ò tí dàlájì.
Wọn ò tí ì dàlájì o. Over 20 years.
Ní ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ fún wa yìí.
2004, 5, 2004 ni mo join wọn.
April 2004 ni mo join ní Fatons Film Production.
Ẹ ṣeun gan. Nípa ọ̀rọ̀ Alhaji Olúwọlé Báràká tí ẹ wá ń ṣàlàyé fún wa yìí, ǹjẹ́ gbogbo ìgbà tí àwọn ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí n pé nǹkan tí ẹ ṣàlàyé fún wa pé Murphy Àfọlábí, kọ́lọ́run bá kó bá wa tẹ̀lé fún wọn, ẹ fi yé wa pé wọn ò nífẹ̀ẹ́ sí kí ọ̀gá kí ọmọọṣẹ́ kó máa fẹ́ra wọn, àbí kẹ̀ kí ọmọọṣẹ́ máa fẹ́ ọ̀gá. Gẹ́gẹ́ bí nǹkan tá a dẹ̀ máa ń gbọ́ nípa Murphy tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ, wọ́n ní Murphy Àfọlábí pé wọ́n nífẹ̀ẹ́ obìnrin púpọ̀ púpọ̀. Ǹjẹ́ ṣé wọ́n ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ pẹ̀lú bóyá àwọn tó jẹ́ bí ọmọọṣẹ́ wọn, bóyá tí wọn kò fẹ́ kí ẹ̀yin kò fẹ́ yàn níbi tí ẹ ti ń ṣe rehearsal?
Olóòtú, nídìí iṣẹ́ wa yìí, wọ́n ní gbogbo ọkùnrin ibẹ̀ ló le o. Èyí tílẹ̀ bá mọ́ bá di bàrà wò. Níwọ̀n bá tẹ́mi bá Murphy lò, kò dẹnu fẹ́ kọ mí rí o. Then kò ń ṣe gbogbo òbí mélòó ló fẹ́ dó, ṣé fẹ́ fẹ́yàn bíi 30 ni àbó fẹ́ fẹ́ obìnrin bíi 40? Kò sọ́kùnrin tí ò like obìnrin, kò sẹ́ni tó máa rí nǹkan tó dáa tí kò dẹ̀ fi ipá rajà, ipá ọ̀tà. Ó lè toast wọn tán bá gbà, wọn ò gbà. Níbẹ̀ tí mo mọ̀, èèyàn méjì péré tí mẹ́ta péré ni mo mọ̀ pé Murphy ń fẹ́ láàrin rehearsal ground wa. Kò kàn like pé kí gbogbo wọn nínú kinní yẹn kan máa fẹ́ra wọn. Kò fẹ́. Ó dẹ̀ máa ń protect wa torí ó máa ń sọ pé anybody, òun ò fẹ́ rí wa pẹ̀lú anybody tá a bá lọ location, pé torí pé àwọn ọmọ báwọn ṣe ń ṣe fúnra àwọn, òun ò fẹ́ rí anybody, torí pé nǹkan tó bá sọ yín dà lè máa bára yín.
Gbogbo ìgbà tí a wá ń sọ yìí, gẹ́gẹ́ bí pé ọmọ rehearsal ibẹ̀ náà lẹ́yìn náà jẹ́, Báràká fúnra rẹ̀, ǹjẹ́ ṣé ẹ̀yin mọ̀ bóyá wọ́n ń fẹ̀yàn kan ní gbogbo ìgbà yẹn tó fi dín pé wọ́n wá dẹnu ìfẹ́ sí yín, àbí kẹ̀ bóyá ẹ mọ̀ bóyá wọ́n ti níyàwó sílé àbí èèyàn tó fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà ní gbogbo ìgbà yẹn tó fi wá kẹnu sí yín?
Mi ò mọ̀, mi ì mọ̀ bóyá ó ń fẹ́yàn ní rehearsal ground. Ẹ mọ̀ pé ó dàbí ọ̀rọ̀ church ni. Ṣàdúrà ń ṣàmì wa kò lọ. Oh.
Ní gbogbo ìgbà tá a wá ń sọ yìí, gẹ́gẹ́ bíi pé Báràká tó jẹ́ ọ̀gá yín tí ẹ̀ ń sọ yìí, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ẹ gbà fún wọn ní gbogbo ìgbà yẹn, ǹjẹ́ ṣé ẹ lérò pé bóyá wọ́n lè fẹ́ yín sílé gẹ́gẹ́ bí ìyàwó ní gbogbo ìgbà yẹn? Ǹjẹ́ tẹ bá tiẹ̀ bẹ́ ṣe ń wo Báràká?
Mi ò lè fẹ́ wọn náà ni mi ò ṣe gbà, torí pé ṣe mọ̀ pé another man food is another man poison.
Kí wàá ní ìdí tẹ́yin ò ṣe lè gbà fún wọn?
Mi ò kàn like wọn.
Ṣe nípa ìwà tí
Nípa fífẹ́, mi ò like.
Ìwà wọn ńkọ́?
Ìwà ẹ̀ náà ò bad o, ìwà Báràká ò bad.
Àbí nítorí pé wọ́n jẹ́ ọmọ ìsàlẹ̀ Èkó?
Ó tí o, ìwà wọn ò bad o, torí mi ò lè sọ pé torí pé ó ṣẹ̀ mí ní time yẹn kí n wá sọ yí pé báyìí tí rè. Even though gbọ̀ngbà tó máa wá sí Jẹ̀bú, a pè síṣẹ́ kan, mo wà nínú campus kan, Majem campus, àwa pè sí Jẹ̀bú, wá bá wa yaṣẹ́. Bó ṣe débẹ̀ tó rí mi, "Ah, Bọ́lá, ṣé ìwọ ló ń pè ní ìyáláyà?" Mo ní èmi náà. Ìgbà wo ló di ìyáláyà mi? Ìjẹ̀bú bíbá náà ti fún mi ní ìyáláyà. Ó wá ń sọ fún bọ̀dá Ibrahim, Owólabí Ibrahim, pé ẹni tẹ́ ń wò yìí, ó mà ti pẹ́ gan tó ti wà ní industry. Ó ṣàn sọ àwọn tí mo senior tó jẹ́ pé wọ́n ti rọ́wọ́ mú tó ti gòkè. Ó ń sọ fún bọ̀dá yẹn pé senior lágbájá, senior tàmẹ̀dù ni. Ah ah ah.
Ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí ìbéèrè àkọ́kọ́ tí mo béèrè lọ́wọ́ yín kó tó dín pé ẹ gbé wa yà lọ ibòmíì nípa àwọn ìdojúkọ tí ẹ bá pàdé nínú eré orí ìtàgé, ọkọ tí ẹ fẹ́ sílé ńkọ́ kankan, báwo ni ìrìn àjò bẹ́ẹ̀ ṣe rí?
Ọkọ tí mo fẹ́ sílé?
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́run bá mi foríjì òun náà.
Àmín àṣẹ Ọlọ́run.
Nígbà tí mo wà ní Sisi, mo rí èèyàn kan tí mo fẹ́ fẹ́. Ìyá mi ní mi ò lè fẹ́ torí pé ó ti marry rí, ìyàwó ẹ̀ dẹ̀ ti lọ, pé anytime ìyàwó ẹ̀ lè padà. Pé so àwọn òde ní fẹ́ kí n lọ torí bọ ilé olórogún. Ṣé mọ̀, gẹ́gẹ́ bí òbí sọ́mọ, òun láti gbà. Nígbà tó tó bí sáà kan, mo wá pàdé ẹni tí mo bímọ fún. Ó jẹ́ wòlíì Ọlọ́run, wòlíì Sẹ̀lẹ̀ ni. Mummy mi bá ní, "O ò lè fẹ́ o." Mi ì tún lè fẹ́ ilé yìí. Ah, èmi máa fẹ́ eléyìí o. Nígbà yẹn mò ń kọ́ṣẹ́ fashion designer ní Mushin. Kí má bàa fẹ́ ẹni tí mò ń fẹ́ yìí.
Mummy mi láti mú mi àti daddy mi, wọ́n jọ plan ni. Wọ́n mú mi lọ sí Ajégúnlẹ̀ lọ́dọ̀ àbúrò popsi mi pé kí n máa lọ kọ́ fashion designer ńbẹ̀. Ìgbà tí mo débẹ̀, àwọn àbúrò popsi mi yẹn ní challenges kan tó máa sọ fún wọn pé, "Ah, challenges tẹ ní ìmúlẹ́ni tó lè bá yín tọ̀mọ́lẹ̀ sí gbogbo ẹ̀ tó dẹ̀ máa work." Bá ní tàbá ní ẹni tí mò ń fẹ́, bá ní ẹni tó ń fẹ́, ṣé mo lè lọ pè wá? Ṣé mo mọ̀nà? Mo ní mo mọ̀nà. Mo bá lọ pè wá. Ó dẹ̀ bá àbúrò popsi mi yẹn, ó bá wọn ṣe ògbẹ́dẹ̀. Ọlọ́run gbà fún ó ṣe. Látìgbà yẹn, àbúrò popsi mi máa ń jẹ́ kí n lọ sọ́dọ̀ wọn. Tí mo bá lọ, màá dé. Mo lè lo ọjọ́ kan, ọjọ́ 2, màá wálé. Nígbà tó yá, oyún wọ̀, mo lóyún. Gbogbo ìgbà yẹn kò dẹ̀ tí ì gbalé. Ilé àwọn parents ẹ̀ ti jóná. So mo láti wà ní ìgbà tí àbúrò daddy mi máa mọ̀ pé mo lóyún. Ọkọ àbúrò daddy mi ẹ̀ tiẹ̀ kọ́kọ́ máa ń trouble mi, tí ẹ̀ máa máa fọwọ́ pa mí lára ní òròòru. Tí àbúrò daddy mi bá ti wá wá sí Jẹ̀bú, níṣe ni màá sá kúrò nílé torí bàbá yẹn kó má lọ fi tipátipá bá mi sùn. Torí tí wá ṣe bẹ́ẹ̀ rí lóru ọjọ́ kan, tó pé ṣe ni mo pariwo tí mo sá bọ́ta tí mo lọ. So tí màmí bá dé, tábúrò daddy mi bá ṣẹ̀ṣẹ̀ dé ni màá ṣẹ̀ṣẹ̀ padà sí Ajégúnlẹ̀. Títí títí bẹ́ẹ̀, ìgbà tóyún dẹ̀ wọ̀, ọkọ mi ò yí gbálé. Mo láti lọ sí Òkòkò Michael lọ́dọ̀ grandma mi. Ibẹ̀ ni mo wà títí títí títí. Ọjọ́ tí mo fẹ́ bímọ, láti ibẹ̀ ni mo padà sí Mushin. Ìgbà tí mo dẹ̀ bímọ tán, ẹ mọ̀ kò tí ì gbálé. Ìyá àti bàbá ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀, mi ò lè bá wọn gbé. Mo láti wà lọ́dọ̀ mumsy mi àtàntí mi. Ibẹ̀ ni mo wá wà títí àǹtí mi náà wà nínú oyún. Èmi bímọ ní March, àǹtí mi bímọ ní April. Nígbà tó dé April yẹn, a láti bọ́ sílẹ̀ lẹ̀. Ṣẹ mọ̀, ọmọ tèmi ti gbó díẹ̀ bí oṣù kan. Mo bọ́ sílẹ̀ lẹ̀ fún àǹtí mi. Láti ibẹ̀, àwọn ìwà kọ̀ọ̀kan náà, ọjọ́ kan ṣe mo kàn tí ẹ̀ ronú tí mo gbọ́mọ sẹ́sẹ̀, mi mọ̀ ìgbà tọ́mọ jábọ́ lórí ẹsẹ̀ mi. Nígbà tọ́mọ jábọ́ lórí ẹsẹ̀ mi, mo kàn dẹ̀ wá wò pé ibi tí mi wà, tí mi wà comfortable mọ́, bí mo ṣe gba ọ̀dọ̀ ìyá Fẹ́mi kan lọ nìyẹn. A sọ fún wọn ló bá ní kí n máa bọ̀ lọ́dọ̀ òun, kò kú ṣe pọ́kọ òun, àwọn jọ ń sùn. Bá tẹ̀lé wọn. Mo wá di ọmọ ọ̀dọ̀ fún màmá yẹn. Máa lọ pọn mi upstairs, máa ru báàfù rù. Ah!
Ẹ̀yin tẹ̀sẹ̀ bímọ.
Bẹ́ẹ̀ ni, mo máa ru báàfù rù. Mo wà ńbẹ̀ títí máa pọn mi. Tó bá dẹ̀ tún di ní, bá ti pọn mi yẹn tán, tó bá di ọjọ́ kejì, máa gba ṣọ́ọ̀bù lọ láàárọ̀, máa bá wọn tajà, máa fọṣọ wọn. Tọkọ wọn bá wá, máa fọṣọ kan, máa fọṣọ ọmọ wọn. Èmi mo tún máa wà ní ṣọ́ọ̀bù. Kò ṣe pé wọ́n dẹ̀ ń fún mi lówó, but wọ́n máa fún mi lóúnjẹ tí màá jẹ láàárọ̀ àti alẹ́. Ó kàn díjọ́ kan ni wọ́n kàn pè mí ní, ìyá Solomon. Ọkọ àwọn sọ pé ọmọ ẹ máa ń ké sáwọn létí ní òru. Ó dàbí pé ẹ máa lọ wá ibi tẹ máa máa sùn, tó bá di láàárọ̀ kẹ máa bọ̀ ní ṣọ́ọ̀bù. Ah! Kí ni mo tún kó yìí? Hey! Bí ṣe gbọ́mọ mi nìyẹn, bó ṣe di ṣọ́ọ̀ṣì nìyẹn. Bá ṣe lọ ń sun ṣọ́ọ̀ṣì nìyẹn. Títí títí tọ́mọ mi fi pé oṣù 7. Ọjọ́ tọ́mọ mi pé oṣù 7, èmi àtọkọ mi jà. Bá lọ bá daddy ẹ̀ pé ó tó gẹ́, àlùbàtà kan kì í dárin. Máa gbọ́mọ yín lẹ̀, èyí tí mo ṣe tó. Kọ́mọ yín máa lọ́nlẹ̀ kí n máa lọ́nlọ́ mi. Mo wá bá máa kan níbẹ̀, máa yẹn ní landlord ṣọ́ọ̀bù bàbá ọkọ mi. Bàbá yẹn ṣá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí. Bàbá ló dáa. Kọ́kọ́ mi lọ mú ṣìnáàpù kan wá, kó kó owó oṣù 6 wá, ká wá gba yàrá kan. Bó ṣe gba yàrá ni bá ṣe ń sùn sílẹ̀ lẹ́nìí, a máa tẹ́ nylon, a máa táṣọ lé. Bá ṣe ń sùn èmi àtọmọ mi àtọkọ mi. Nígbà tó wá dijọ́ kan, àbúrò daddy mi yẹn wá pè pé máa kan wà ní òkè ilé wọn pé ó ní problem. First Bank ló ti ń ṣiṣẹ́, pé wọ́n dàrú pé kọ́kọ́ mi wá. Ọkọ mi dẹ̀ lọ, ìgbà tó lọ, dẹ̀ bá máa yẹn ṣiṣẹ́. Máa yẹn ló kọ́kọ́ ra family bed fún wa, tó ra chair. Láti ibẹ̀ lọ, nǹkan change, things change fún wa. Nígbà tó yá, mo lóyún second born mi. Láti orí second born mi yẹn, ah, lọ́wọ́ tí ń bà mí.
Ọwọ́ ń bà yín.
Bẹ́ẹ̀ ni. Kó di gbà lénìí, gbà lọ́la, gbà lénìí, gbà lọ́la. But mi fẹ́ kí ìyá mi sọ pé Ọlọ́run mú ẹ, mi ti ní kó má ṣe. Àjàjà kan jọ́ kan, ìjà yẹn le gan tó jẹ́ pé gbogbo ẹ̀yìn ẹsẹ̀ mi báyìí. Hey! Ó fi nǹkan wọ̀n mí sí gbogbo ẹ̀, mo pọ́n ọmọ mi, mo lọ sọ́dọ̀ torí ilé mumsy mi ò jìnnà sí ilé wa.
Ẹ dẹ̀ ní wòlíì Sẹ̀lẹ̀ lẹ́ni tẹ́fẹ́ yìí.
Nígbà tí mo débẹ̀, mumsy mi ní lá níbo o lè dúró ń bí o. Mi sọ fún ẹ pé kó má ṣe, mi ní kó má fẹ́, ó yá gbálẹ̀ bàbá ẹ lọ, o lè dúró ń bì. Mo ṣáà sùn síta mọ́jú torí ilẹ̀ ti ṣú. Èmi àtọmọ mi sùn sẹ́gbẹ̀ẹ́ níta. Ó mi tilẹ̀kùn yàrá ẹ̀, ó sùn ni o. Ìta lèmi àtọmọ yẹn sùn. Nígbà tí ilẹ̀ mọ́, mo gbọ́mọ mi, ó dọ̀dọ̀ popsy mi. Ìgbà tí mo dọ̀dọ̀ popsy mi, popsy mi wá ránṣẹ́ pé owó àtàwọn family ẹ̀. Wọ́n ṣáà bẹ̀ popsy mi, mo padà. Ìgbà tí mo padà, à ń béèrè àríyàn lọ, mi ò ṣiṣẹ́, kò gbà kí n ṣiṣẹ́. Ó máa ń fún wa ní owó oúnjẹ, ó máa ra every down thing tá a bá need, ó máa rà sílé. But tí kinní bá ti tọ́nà sí lójú, ah, ó ti tọ́nà sí lójú nìyẹn. Kò fẹ́ mọ èèyàn, anybody tó bá wà níbẹ̀ kò rán. Along the line, mo lóyún kẹta. Nígbà tí mo lóyún kẹta, òun sọ fún mi pé òun ò bímọ ju méjì lọ láyé o, méjì lòun fẹ́ bí, eléyìí ó máa lọ ṣẹ́ ni. Èmi ò lè ṣẹ́yún o, ah, mi ì lè ṣẹ́yún láyé, èmi máa bí eléyìí ni o. Tó bá ní ẹ tó bá ti máa bí, á jẹ́ pé fúnra rẹ̀ ló máa take care ara ẹ̀. Bá ní mo ti gbọ́. Fúnra mi títí tí mo fi bímọ. Nígbà tí mo bímọ, mi ò tiẹ̀ mọ̀ pé ó lè ṣèkómọ, torí èmi ni mo ń tọ́jú ara mi. Popsy mi tún rà títí, popsy mi ra flask, wọ́n ra gbogbo ẹ̀ fún mi, torí èmi làbí gbẹ̀yìn daddy mi. Ọmọ mẹ́sàn-án ni bàbá mi bí, tàfikún mẹ́ta. Èmi ni last born ẹ̀. Bàbá yẹn wá like mi gan, ó máa wá wò mí, má ronú, má ṣe gbá o. Bọ̀ oúnjẹ nílé ó wà, bọ̀ pé ìtọ́jú aláboyún yẹn kò sí, fúnra mi ni mò ń ṣe. Nígbà tí mo dẹ̀ bímọ, wọ́n pè àǹtí mi pé mo bímọ, ọkùnrin àbóbìnrin, ọkùnrin, ó wá sanwó discharge, ó dẹ̀ ṣe kò mọ̀. Nígbà tá à ń béèrè àníyàn lọ, mo tún rìn kẹrin. Nígbà tí mo ní kẹrin, àwa jàjà kan, ìjà yẹn pọ̀ gan. Wọn lọ sọ́dọ̀ daddy mi. Daddy mi wá wá, ó ṣàna àbúrò daddy mi, ó gé wọn nímú. Láti gé wọn nímú, daddy mi bá ní lá lẹ́ni ló máa kú òǹbí, ó tún padà síbí mọ́. Mo dẹ̀ ti bọ́kùnrin mẹ́ta. Gbà, ọkùnrin mẹ́ta ti wà ńlẹ̀, èmi ò lè kọ́ o, a máa fẹnu sọ, a máa fìdí jókòó ni. Daddy mi yarí. Mo ṣàbẹ̀rẹ̀ sí ní ibẹ̀ daddy pé daddy mi fọlọ́pàá mu. Mo ṣàbẹ̀ daddy mi, daddy mi fi ilẹ̀, daddy mi ló dà kí n wà ń bẹ̀. Ṣáà wà ń bẹ̀. Ìgbà tí màá bí ọmọ yẹn, mo bí obìnrin. Bàbá mi, nígbà tí màá bí obìnrin, inú ẹ̀ dùn, ilé tí ó fọ́nà roka. Ọmọ mi obìnrin yẹn wà ní kò tí pé 41 days. Ẹ̀gbọ́n kọ́ mi, ìyàwó ẹ̀ lóyún, òun náà bímọ. Wọ́n bá kó àwọn ọmọ yẹn wá pé kán wà lọ́dọ̀ mi. Ṣé mọ̀ àwọn ọmọ yẹn kéèké, àwọn ọmọ yẹn like jẹkújẹ. Wọn kàn ṣe oúnjẹ jọ yẹn pé tó bá jẹun, mo máa nà ẹ́. Ìyá ọkọ mi àti bàbá ọkọ mi ní problem. Láfítà yàrá kan yẹn, àti gba yàrá mi sílé yẹn. Wọ́n wá ní problem. Lọ́kọ mi bá ní ìyá àwọn máa kó bá wa o, máa bá wa gbé. Mo ní láíláí, kò lè work, wọn ò lè bá wa gbé. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ mi pé tó bá jẹ́ ìyá mi àti bàbá mi ńkọ́, ṣé mi ì ní gbà? Wọ́n bá ń gbé. Mo kàn rí ẹ̀gbọ́n ọkọ mi, ọkọ mi ò sí ilé, ó kàn dé ni. Ó bá ní àyà Solomon gbọ́ pé ọmọ mi lọ́mọ àlè. Mo ní mi pọ̀ ọmọ yín lọ́mọ àlè. Àṣé ìyá ọkọ mi ló lọ síbẹ̀, ó lọ sọ fún pé àṣé ni mo pọ̀ ọmọ ẹ̀ lọ́mọ àlè. Ká má fọ̀rọ̀ gùn, ọmọkùnrin yẹn náà mi, ó gé mi nímú.
Ìyẹn ọkọ yín?
Ní ẹ̀gbọ́n ọkọ mi yẹn.
Ẹ̀gbọ́n ọkọ yín?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n nà yín?
Bẹ́ẹ̀ ni. Ó ní mo pọ̀ ọmọ ẹ̀ lọ́mọ àlè. Mo ní à pé ọmọ yín lọ́mọ àlè, ọmọ kékeré tó jẹ́ mi ni mò ń tọ́ wọn ni máa pè lọ́mọ àlè. Mi ì pé ọmọ yín lọ́mọ àlè, kí ni mo fẹ́ pè lọ́mọ àlè fún? Sórí ẹ pé orí tèmi pé ẹ má sọ pé orí mi ò pé mọ́. Mi ì pé ọmọ yín lọ́mọ àlè. Ọmọbìnrin tí mo bí yẹn wà ní 41 days, tó ẹ̀ṣẹ̀ lé ní 41 days ní time yẹn, tó máa gbé ẹ̀ṣẹ̀ sí mi nímú báyìí, ṣe ni imú mi ge. Níṣe ni mo bọ́ṣọ, mo ní lámì nígbà mi ṣe dìímú nìyẹn pé kúkú pa mí, tó bá pa mí kò mọ̀ pé wọ́n ló pa mí. Ọkọ mi ṣe dé nìyẹn. Ọkọ mi ṣàbẹ̀rẹ̀ sí ní gbà lọ́wọ́ mi, ó gbà lọ́wọ́ mi. Láti jọ́ yẹn, tó bá wá, tó bá kí mi, mi kì í dá lóhùn. Ẹ tó kù fún wọn ní màmá. Bàbá yẹn wá, bàbá yẹn bẹ́ mi yà, ó ti na àbúrò ẹ ló na nǹkan kan. Bàbá yẹn bẹ́ mi, mo ní kó má kí mi. Bá gbé ọmọ mi lóru yẹn náà, mi ìgbọ́mọ a ti wà láago 11, mo ṣe gba Palmgrove lọ nìyẹn láti Ṣàgá Close ní Mushin. Ṣe gba Palmgrove lọ nìyẹn lóru yẹn ni daddy mi àti bàbá daddy mi rán yàn tẹ̀lé mi pé kí n lọ gbé ọmọ, pé mi ò lè gbọ́ ọmọ kókó sílẹ̀. Bá gbé ọmọ mi, Bá wa lé. Nígbà tó di àárọ̀, ọkọ mi wá ṣáà bẹ daddy mi padà sílé. Débi pé ṣé mọ̀, àwọn ìyá ọkọ mi wà. Hey! Nígbà tó yá, lọkọ mi ní òun ti kọ́lé sájà. Mo ní ẹ kó máa lọ new site, èmi ò tí ì lè lọ o, kó fi mi àtọmọ mi sílẹ̀. Ó wá mú àkọ́bí mi, ó mú second born mi, ó mú third born mi, ó mú fourth born mi, ó bá kó wọn lọ. Ó wá kó first born mi àti last born mi yẹn lọ́wọ́ mi. Last born mi yẹn wà lọ́mọ oṣù 5. Second born mi ò fẹ́ lọ, kí ló mú second born mi tó nà án, lọmọ yẹn bá lọ. Nígbà tó dẹ̀ kó wọn lọ, nígbà tó di ọ̀sẹ̀ kejì, ó tún ṣe gbé wàhálà dé nìyẹn. Nígbà tó gbé wàhálà dé, tó máa dé, ta ló ní kó gbé kinní yìí síbí báyìí? Èmi kọ́ mo gbé síbẹ̀, èmi kọ́ mo gbé síbẹ̀ báyìí. Mo gbàgbá tí ni mo ṣe pọn ọmọ mi nìyẹn. Mo kàn gbé báàgì oúnjẹ ọmọ mi tí mo rí tó lọ yọ nǹkan lọ́ọ̀kan báyìí, báàgì oúnjẹ ọmọ mi tí mo gbé àti stove ni mo bá délé bàbá mi lọ́dún náà. Ọmọ mi yẹn wà lóṣù 5. Mo bá délé bàbá mi. Láti ìgbà tí mo ti wà nílé bàbá mi yẹn títí títí títí, bàbá mi ló ṣẹ̀ṣẹ̀ ń ra pàǹtì, raṣọ fún mi, rẹ̀wù fún mi. Wọn ò wá. Ọjọ́ tí mo lọ pé mo fẹ́ lọ kó ẹrù, ó fẹ́ tì mí sí sọ́kàwé kan tó wà lẹ́ńkùlé, tó fẹ́ yọ ọmọ ẹ̀yìn mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ilé ṣáà ni ò jẹ́ kó rí ọmọ yẹn yọ.
Ẹ dẹ̀ pé ọkọ yìí ní wòlíì Ọlọ́run.
Wòlíì mi. Nígbà tí mo dẹ̀ wà ń bẹ̀ títí títí títí, nígbà tó yá, mo lọ wo àwọn ọmọ mi ní àjà tó ká àwọn ọmọ mi lọ́jọ́ kan. Ìgbà tí mo dé bẹ́ẹ̀, ah, mo bá àwọn ọmọ yẹn, ìrí tí mo rí wọn kò dùn mọ́ mi nínú. Mo gbé kéèkì lọ fún tọ́gbọ́n mi yẹn, ó pé ọmọ ọdún 8, màá gbé kéèkì lọ fún pé kó fi ṣe birthday. Bí ṣe rí wọn, inú mi ò dùn. Ṣáà gbé lọ fún wọn, mo lọ. Wọ́n ṣe pè mí nìyẹn. Wọ́n gbé onígọ̀t ìyẹn ẹ̀gbọ́n ọkọ mi, ó gbé kéèkì wá fọ́mọ. Ìjọ tó ti wá wò wọ́n náà, wọn kì í gbọ́ràn mọ́ inú ilé, kinní kan kinní kan ṣáà bẹ̀rẹ̀. Mi ì sọ nǹkan kan. Nígbà second born mi yẹn fẹ́ ṣe graduation, tó fẹ́ bọ́ sí SS1, JS1, mo wá lọ. Nígbà tí màá débẹ̀, olóòtú, mo wá rí èyí obìnrin yẹn àti second born mi yẹn àti third born mi, bàtà rọ́bà tán wọ̀. Ṣe mọ̀ bí ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá ni mo rí àwọn ọmọ yẹn lọ́jọ́ náà. Ah, mo bọ́ sí kọ́nà, mo ké, mo bá àwọn ọmọ yẹn ya fọ́tò, mo kó ń bẹ̀. Àti mo délé, wọ́n sọ fún mumsy mi pé báyìí báyìí báyìí. Mumsy mi kàn pé ẹ̀gbọ́n ọkọ mi pé àwọn fẹ́ kó àwọn ọmọ yẹn, àwọn máa tọ́jú ẹ̀ fúnra wọn. Ó ní wọn ò lè kó ọmọ torí mummy mi kọ́ ló kó ọmọ fóun, ọkọ mi ló kó ọmọ fóun, ẹ̀ tó dẹ̀ kó ọmọ fóun ti kú. Ọkọ mi dẹ̀ kọ́lé sí àjà yẹn, wọ́n ti parí ilé yẹn. Ó rán àwọn ọmọ yẹn jáde primary six. Wọ́n má tán dẹ̀ béèrè pé ilé bàbá àwọn, ó lóun fẹ́ máa fi rán wọn ní secondary school. Wọ́n má tán rán wọn ní secondary school tí wọ́n jáde. Second born mi yẹn níjọ́ kan, òun àti ìyàwó ẹ̀ wọ́n jọ ń kó la, ó dẹ̀ na ọmọ yẹn, ẹsẹ̀ ọmọ yẹn dẹ̀ kàn torí ìyàwó ẹ̀. Nígbà tẹ́sẹ̀ ọmọ kan, tẹ́sẹ̀ ọmọ jìnnà, ó tún dé níjọ́ kan, ó fẹjọ́ ọmọ yẹn sùn. Ó ṣe ní kóun na ọmọ, bọ́mọ ṣe sá lọ nìyẹn o. Nígbà tọmọ sá lọ, wọ́n ṣáà sọ fún mi, mo wá sájà, mo wá bí tọmọ wà, mi ò rí. Ìyá bàbá wọn náà pè mí pé wọn ò rí. Ìgbà tí màá rí, ó wá bá mi, ó lóun fẹ́ lọ ṣe JAMB, ó fẹ́ lọ sí school. Mo ṣáà bá sọ̀rọ̀, ó padà. Lọ́jọ́ kan, a kàn pé nọ́mbà ẹni kò lọ. Ọjọ́ kẹta, ó kàn pè mí ní pé mummy mi, òun wà ní prison yard ní Ìkòyí.
Prison yard.
Bẹ́ẹ̀ ni. Ó ní ó wà ní prison yard ní Ìkòyí, kí ló lọ ṣe, kí ló ṣẹlẹ̀? Ó ní àwọn ọ̀rẹ́ òun táwọn jọ ń gbé, ọ̀kan gba ọ̀kadà. Ó ní ìgbà tán máa dé, wọn ò bá òun náà bá àti ọ̀rẹ́ òun kan wọ́n ṣe kó. Ó ní fúndò gànjọ́ yẹn, wọ́n bá 320,000 ní àpò òun. Ó ní wọ́n gbà. Olóòtú, bọ́mọ mi ṣe lo ọdún 10 gbáko Ìkòyí náà.
Ọdún 10.
Bẹ́ẹ̀ ni. Nígbà tó di ọdún kẹwàá, ó pè mí, Ó ní wọ́n sọ pé wọ́n máa fi òun sílẹ̀. Inú mi dùn. Mi ò lè débẹ̀ torí pé mi ò nọ́kàn. Tí mo bá lọ wò, mo lè délé kí n kú. Àǹtí mi ló lọ. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi, ó ra nǹkan dání fún, ra gbogbo ẹ̀, ó lọ. Gbàtán dé, wọ́n sọ fún mi. Ní wọ́n ṣé wọ́n kọ̀rọ̀ ọmọ. Nígbà tó sọ pé wọ́n máa fòun lẹ́yìn, àǹtí mi náà ló lọ. Wọ́n ní kí n dúró torí wọ́n ti mọ̀ mí, ojú yìí dẹ̀ ń dùn mí. Torí tí n bá ké jù, mi ní ríran bóyá bíi 3 days, mi ní fi ríran. Àwọn ti mọ̀ ẹ́, wọ́n ṣàjókòó, jẹ́ kí òun lọ. Nígbà tó lọ, wọ́n ní wọn ò tún fi sílẹ̀, pé wọ́n tún ní kán lọ wá onídùúró fún. Nígbà tó yá, ó kàn tún pè pé wọn tiẹ̀ ní ìdónídùúró mọ́. Adájọ́ kan obìnrin ni ó pe òun. Wọ́n kàn déédéé pé òun ni pé Samuel Akínjọlá. Wọ́n bá mú òun lọ bá ní kí ló gbé òun débi, òun bá ṣàlàyé, bá ní ó dáa. Tó bá di jọ́ báyìí, wọ́n máa fi òun sílẹ̀. Wọ́n dẹ̀ fi sílẹ̀ níjọ́ yẹn láì san ₦1.
Lẹ́yìn ọdún 10.
Bẹ́ẹ̀ni. Wọ́n fi sílẹ̀, ọmọ mi máa dé Jẹ̀bú wá bá mi. Ṣe ló dàbí arúgbó. Ah! Mo ké Junior, wo ló di báyìí? Ṣáà ní kí n má ké. Kò dẹ̀ sí ìwọ̀ kan lọ́wọ́ mi. Látìgbà tí mo ti ṣe ẹsẹ̀ àárọ̀ yẹn gbé, mi ò balance di ìsinyìí o. Mi ò balance. Bàbá àgbàlagbà yẹn náà ló yìn take care mi di ìsinyìí. Kó tó di pé wọ́n kú ní, ó máa pé ọdún 3 lóṣù yìí. Àwọn kú ní, Murphy kú ní 15, bàbá mi kú ní 20. Bàbá mi ti kú gbà tọmọ yẹn máa fi dé. No, wọn ti kú. Nígbà tó dé, ó dé ní ká tó mú àwẹ̀. Bàbá yẹn ló máa, ó yá, ẹgbà ẹgbà. Ó wá dijọ́ kan, kò wá sí owó kankan lọ́wọ́ mi. Ó dẹ̀ fẹ́ jẹun, ó fẹ́ lògùn. Àwọn òògùn tí mo rà fún un, ó fẹ́ lò, ebi ń pa. Ah, ta ni mo fẹ́ pè? Sẹ́ni kankan, daddy mi ti kú, ti kú. Torí tí wọ́n bá kú ni, mi ní lọ bá ẹni tí mo lọ bá. Mo kàn dẹ̀ wá gbé fóònù, jẹ́ ń pè, ń bá pe onítọ̀hún. Ó ti ẹ̀ ga, ó lè pè mí lénìí, má bínú. Mo kàn sáré need help ẹni kankan. Ara ọmọ mi ò yá gan, mo dẹ̀ fẹ́ ra òògùn fún un. Ó dẹ̀ gbọdọ̀ lo òògùn yẹn. Ó bá ní okay, kí n wá bá òun bí bàbá náà. Send ẹ̀ sí mi, mi ì tiẹ̀ lè jáde torí èmi ni mò ń tọ́jú ẹ̀. Kódà tí n bá ti lè wá, òun ò lè fún mi. Mi ní choice, mo bá lọ. Ìgbà tí mo débẹ̀, ó yá, ṣe owó náà fún mi kí n lè máa lọ. Ó gba account number, ó gbé fóònù, ó ṣe ní à network dẹ̀, mo ní ẹ mú ATM yín kẹ́ lọ fi withdraw ẹ̀ fún mi. Ó ló mọ nǹkan tó ṣẹlẹ̀. Kò ṣe pé mi ní fún ẹ, but jẹ́ kí n bá ẹ sùn. Ó ní bá mi sùn. Tẹ́ bá máa ṣoore kẹ́ ṣe, tẹ́ bá dẹ̀ ṣe, ó ní ó ti máa wò pé à, tí mi bá gbà, ọmọ yìí ó máa jẹun, ó máa lo òògùn yìí, mi ní choice, n bá gbà. Nígbà tá a ṣe nǹkan tá a máa ṣe tán. Olóòtú, ẹbí mi pé èló ló fún mi.
Èló ló fún yín?
Àgbà fún mi ₦500.
₦500 àbí 500,000?
₦500. Ah! Ó ní kí ni mo fẹ́ fi ṣe? Ó ní ẹ kí tó délé, wàá ṣe, wàá rí. Ó ní ó tiẹ̀ jẹ́ 2,000 àbí 1,000 kí n tiẹ̀ fi ra oògùn díẹ̀. Gbogbo ọkàn mi pé bó tiẹ̀ jẹ́ 1,000 yẹn, ọmọ yẹn á fi jẹun. Mo dẹ̀ ń sunkún lọ ní títì. Àwọn èèyàn tó mọ̀ mí, yàrá ìyá, kí ló ṣe mí ní nǹkan kó sí mi lójú ni. Mo ké délé ni. Ìgbà tí mo délé, mo wá ra búrẹ́dì àti tea ₦100, búrẹ́dì 400. Òun lọmọ mi fi lógo. Kí ló ṣe yín, mọ́mì mi? Mo ní kò sí nǹkan kan. Ó wá di sí inú ẹ̀kú. Àmúmọ́ra tí kò ṣe sọ. Ah! Ojú mi rí o. Ojú mi rí. Ṣùgbọ́n mo kàn sọ fún pé lágbára Ọlọ́run, ìṣẹ̀dá mi àbí ní gbogbo ọ̀nà, torí pé kò tinú mi wá láti gbà fún.
Arákùnrin tó fún yín ₦500 lọ́jọ́ náà, ǹjẹ́ ṣé padà rí lẹ́yìn gbogbo ìgbà yẹn?
Mi ò rí o.
Kò dẹ̀ pè yín láti ẹ̀ ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ fún nǹkan tó wọ́n ṣe?
Pè mí.
Nínú àwọn ọ̀rọ̀ tí ẹ tún bá wa sọ, torí mo ṣe rántí nǹkan tí ẹ ṣàlàyé fún wa, ẹ fi yé wa pé Ẹ máa ń tẹ̀lé àwọn tó yẹ pé bóyá tó bá fẹ́ kọ́ ilé, tó fẹ́ ṣe foundation, pé ẹ máa ń ṣiṣẹ́ yẹn náà.
Ẹ ṣé, olóòtú. Nígbà tó tó àkókò kan tí mo kó lọ́dọ̀ ọkọ mi yẹn, mo dúró complete bóyá bíi 3 years tí mi sùn mọ́kùnrin. Mo wá pàdé èèyàn kan níbi tí mo ti máa lọ ń ṣe iṣẹ́ àwọn oníkankéré láti fi bọ́ ọmọ mi. Mo máa bu, tẹ bá rí ibi tí bá ti di shovel mú, ẹ rò pé ṣóbìnrin ló gbá shovel mú báyìí. Mo máa bu yẹ̀pẹ̀, mo máa bu òkúta. Ìgbà míì tó bá yẹ pé ó rẹ̀ mí, mo máa wà nídìí omi pípọn. But most tí máa ń ṣe jù ni kí n bu òkúta fáwọn tó máa ń bù sínú pọnpọ́n, tó máa ń dà sínú Machine.
mixer.
Even though gan mo tọ́jú kíní òṣùká yẹn tá máa ń fi ń rù. Tó bá yẹ pé tí n bá bu yẹ̀pẹ̀ tí máa fi rù ú, mo tọ́jú ẹ̀ pé táwọn ọmọ mi bá dàgbà, màá fi sọ story fún wọn. Ibẹ̀ ni mo ti pàdé èèyàn kan. Ibẹ̀ ò jìnnà síbi tí a ti máa ń ṣe rehearsal lọ́dọ̀ Murphy. Olóòtú, ẹni ìjà ò bá ló ń pe rẹ̀ lọ́kùnrin o. Torí tí òbí bá bá ọmọ sọ̀rọ̀, ó yẹ kọ́mọ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ah, tọ́mọ bá gbọ́, ìyá ọlá ní o. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé òbí èèyàn lè tìyàn sí kòtò. Ká ní mo gbọ́ lọ́jọ́ kìíní àná tán ní kí n má fẹ́, ó ṣeé ṣe káyé mi má rí báyìí. Káyé mi dáa ju bí ṣe wà yìí lọ. Torí pé mo jìyà ìgbọràn tí mi ì tí balance dé.
Ẹ jìyà ìgbọràn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tí ẹ wá ṣàlàyé fún wa yìí, kó tó dín pé a tún tẹ̀síwájú, gbogbo ìgbà tí ọkọ yìí ń nà yín, ìjọ tí wọ́n ti ń ṣiṣẹ́ wòlíì wọn bẹ̀, àwọn wòlíì akẹgbẹ́ wọn, ǹjẹ́ ṣé wọ́n mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín ní gbogbo ìgbà náà?
Ah, mo fi ṣe ilé ẹni láti ń jèkúté onídòdó. Mi ò sọ fún wọn.
Ẹ sọ fún wọn. Ìjọ tí wọ́n ti ń ṣe wòlíì, ṣé bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ti ń jọ́sìn ní gbogbo ìgbà yẹn?
Ibẹ̀ ni mo ti ń jọ́sìn. Bọ̀ nígbà tó yá, òun nìkan ló ń lọ sí Àfáǹdà Parish, èmi lọ sí Ayọ̀olúwa ní Ìdí Àràbà.
Gbogbo ìgbà tẹ́jọ́ ń lọ yẹn, tí wọn ò bá rí yín gẹ́gẹ́ bíi pé ìyàwó wòlíì, ǹjẹ́ ṣó ní àwọn nǹkan tó yẹ pé wọ́n máa pè yín, àbí kẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ bá padà lọ, tí wọ́n máa béèrè lọ́wọ́ yín pé, "À, ìyá lágbájá, ìyá Solomon, ṣé kò sí tí a rí yín níbi ọ̀sẹ̀ tó kọjá?" Èsì wo lẹ wá fún wọn ní gbogbo ìgbà yẹn?
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan máa ń bá wọn lọ síbẹ̀. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan máa ń bá wọn lọ. But ẹ̀ẹ̀kan tí ń bá wa lọ yẹn, ìgbà míì tí ń bá wa lọ, àwọn wòlíì ẹgbẹ́ wọn kan wà tó jẹ́ pé wọ́n jọ close. Àwọn yẹn máa bi mí pé, "À, kí ló dé tí mi ò wá? Kí ló dé tí mi ò wá?" But mo rántí pé èèyàn kan máa ń pè ní Wòlíì Sunday. Ìyẹn ni mo sọ àwọn ọ̀rọ̀ ẹ̀ fún. Ìyẹn máa ń wá wa wálé. Ẹ̀dẹ̀ bọ́ọ̀rọ̀ yín sọ̀rọ̀, kó má jẹ́ kọ́ta yọ̀ mí pé ṣebí mo ti ní kó má ṣe, ó ṣe. Torí mummy mi ò tiẹ̀ fẹ́ gbọ́ tí mo bá lọ. There was a day tí èèyàn kan lọ sọ mummy mi pé tó bá rí mi, tí n bá fẹsẹ̀ kọ, ọ̀tá mi máa kú ni o. Mummy mi ò fẹ́ wá. Mummy mi sáré pe àǹtí mi pé wọ́n máa ní àbúrò ẹ̀ ìrí tó rí. Tó bá fẹsẹ̀ kọ, tẹ́ ẹ̀ máa kú ni o. Mummy láti ra tíì, mílìkì, oògùn. Ìgbà tí àǹtí mi gan máa gbé dé mọ́, I was so surprised pé kí ló ṣẹlẹ̀, ta la láàárẹ̀. Wọ́n ní wọ́n bá rí ẹ tó bá fẹsẹ̀ kọ, tẹ́ ẹ̀ máa kú ni. Nìyí ẹ̀ ṣe ní kí n gbé wá fún ẹ pé àwọn ò ní wá sílé ẹ̀. Tó bá ti nà bẹ́ẹ̀ tí bá lọ, mummy ó yá tètè padà. Ó lè dúró síbí torí mo ti ní kó má ṣe. Ìyẹn máa dẹ̀ bá sọ̀rọ̀, tí ìyẹn bá bá sọ̀rọ̀, á ní ìwò kò sí nǹkan kan, má dá lóhùn jàre. Kò sí nǹkan kan. Mo ti bọ́kọ ẹ sọ̀rọ̀, sùúrù náà ló máa ní. Torí mo fi ń pé mi fẹ́ fọmọ mi sílẹ̀, mi fẹ́ fọmọ mi sílẹ̀ kí n máa forí mi tì.
Ẹ ṣeun gan. Láàárín gbogbo ìgbà tẹ́ fi wá wà pẹ̀lú ọkọ yín, ọmọ mélòó lápapọ̀ lẹ wá bí fún wọn?
Èyí tó jẹ́ karùn-ún yẹn ni mo gbé kúrò ńbẹ̀ lóṣù 5.
Ọmọ márùn-ún.
Bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ sọ pé ọmọ méjì làwọn fẹ́.
Bẹ́ẹ̀.
Títí tó fi dé márùn-ún. Ìyá ọkọ yín àti bàbá ọkọ yín?
Bàbá tí mo wà nínú oyún kẹrin yẹn ni bàbá ọkọ mi kú.
Ni bàbá ṣaláìsí. Ǹjẹ́ ṣé wọ́n fi tọwọ́tọwọ́ gbà yín?
Bàbá ọkọ mi like mi o. Ah, bàbá ọkọ mi like Ìyá ọkọ mi náà, àwọn náà like mi torí Mo máa ń torí mi ni àkọ́fẹ́ ìyàwó wọn nínú ilé yẹn.
Ìyá ọkọ ńkọ́?
So even though gan jẹ́ kára ọmọ mi èyí obìnrin yẹn ò yá, tí measles mú ìgbà yẹn, a fẹ́ lọ ṣe fíìmù kan tí marketer Murphy, wọ́n tiẹ̀ ti wọ mọ́tò kan tó pè mí padà pé wọ́n ti gbé ọmọ mi wá, pé measles bà, so ti ń san kọ́ńtọ̀kọ̀tàn tó ti fẹ́ wọ̀ ní brain. So ìgbà tí màá fi dé, àwọn ti lọ, torí mo ti kọjá, tí bá rántí, mo ti fẹ́ẹ̀ dóṣòdì kó tó pè mí. Kí tó padà délé, wọ́n ti gbé ọmọ fún popsi mi, wọ́n ti lọ. So popsi mi ló wá tọ́jú Ọmọ yẹn títí tó fi wà òkè kí n tó dá padà sí ọmọ gọlọ.
ọmọ yẹn.
Daddy mi kò tiẹ̀ fẹ́ kó padà, ọmọdé ló lóun lọ báyà bàbá òun. Ṣe jẹ́ kó padà nìyẹn.
Ẹ ṣeun mọ́. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ, ẹni ọkọ yìí wọ́n kọ́lé, ilé tó wá kọ́ yìí títí di wákàtí ọ̀wọ̀ yìí, ǹjẹ́ ṣe ṣe lẹ́tọ̀ọ́ sí ilé náà?
Ah. Gbogbo property ẹ̀ àti gbogbo ẹrù tèmi tí mo fi sílẹ̀ lọ́jọ́ náà, mi ò tiẹ̀ mọ where about ẹ̀. Ilé torí ilé wọn ò jìnnà síra, ibi tí ẹ̀gbọ́n ọkọ mi kọ́ yẹn náà ò jìnnà síra. Ibẹ̀ ni gbogbo ẹ̀ wà, toró tó stage kan mo máa ń ta mineral. Ó ra àwọn ìgò fún mi. Gbogbo ẹ̀ wà lọ́dọ̀ wọn. Èmi ò mọ ibi tí ọkùnrin ti máa sọ yí pé àti ìyá ọkọ tán ti máa sọ yí pé ọkùnrin ló ra àwo tán fi ń tolé, ló ra àdògán, ló ra cooler fún obìnrin o. Gbogbo ẹ̀ pátápátá wọ́n jókòó tẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn Yorùbá máa ń sọ yí pé ogún ó ní agbára gan. So èmi náà dẹ̀ fi gbogbo ẹ̀ sílẹ̀ fún wọn. Nígbà táwọn ọmọ mi dàgbà, èyí tó lọ sẹ́wọ̀n yẹn gan sọ pé òun máa lọ, má jẹ́ kán pa ẹ́, ojú la rí àrínú, ẹ fi wọ́n sílẹ̀, tẹ́ bá dàgbà ẹ ṣe ju èyí tí bàbá yín ṣe lọ fúnra ara yín.
Ẹ rí nǹkan kan.
Ó tó stage kan, mo pàdé ẹ̀gbọ́n ọkọ mi ní mo wá sí Mushin, mo pàdé ẹ̀ because ó ra chairs fáwọn ọmọ ẹ̀ sí First Bank. Ó wá ń sọ pé ń gbọ́ ìyá Solomon, ó ní ogún ọkọ ẹ wà lọ́wọ́ mi. Mo ní ta ló bá yín sọ bẹ́ẹ̀? Ọmọ ẹ wà rèé, mi mọ̀ ń pa o, bí ogún wà lọ́wọ́ yín bí òṣogún lọ́wọ́ yín kò kàn mí o. Látìgbà yẹn.
Ẹ lè sọ pé ibi báyìí ni document ìwé ilẹ̀ wà.
Gbogbo nǹkan tó ní, a lè sọ pé ibi báyìí ló wà. Olóòtú, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó wà níta, ah, ọkùnrin tó bá rí fọ́nrán yìí wò, ẹ jọ̀ọ́, ẹ kẹ́kọ̀ọ́ láti ara nǹkan tí mo fẹ́ sọ yìí. Ìyàwó tó bá ti bímọ fún yín, ẹ jẹ́ kó mọ ibi tí property yín wà. Olóòtú, ọkọ mi ní nǹkan gan o, ṣùgbọ́n àmọ́ ibi tí gbogbo nǹkan ẹ̀ wà. Ó ní nǹkan gan torí pé Ọlọ́run gbọ́wọ́ ẹ̀ ṣe ìyanu fáwọn èèyàn. Òun ló jẹ́ káwọn ọmọ mi jìyà, ló jẹ́ káwọn ọmọ mi dọmọ ọlọ́mọ. Nítorí pé tó bá ṣe é ṣe pé àmọ́ gbogbo ibi tí property ẹ̀ yẹn wà ní, àwọn ọmọ mi ò ní jìyà. Ṣebí màá gba nǹkan mi, màá fi wèrè gbà, màá máa tọ̀ wọ́n. Ó ní dídàkudà tó dà débi pé ó sá kúrò ní ọdún 10, lọ ṣe ẹ̀wọ̀n níbẹ̀ fún ọdún 10. Àmọ́ ibi tí gbogbo property wà, tí mo dẹ̀ mọ̀ yìí pé half of it máa hàn sí ẹ̀gbọ́n ẹ̀. Ṣé ẹ̀gbọ́n tó ń ṣe àwọn ọmọ ṣíkàṣíkà tó ní ṣé a fẹ́ lọ bá òkú pé kó wá gbọmọ fún wa ni? Ṣó possible? Kò ṣeé ṣe. Ọ̀sán kan òru kan ní gbogbo àwọn tó kù náà sá kúrò lọ́dọ̀ wọn lọ́sàn kan òru kan.
Gbogbo ogún tí ọkọ yín ní, ẹ mọbi tó wà báyìí báyìí. Tí ẹ̀gbọ́n kan yóò dẹ̀ pè yín lọ́jọ́ kan, wọ́n sọ pé ìyá Solomon, 50,000 lélẹ́yìí, mo fún ẹ nínú ilé tí a fi rent ọkọ ẹ gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ ẹ̀tọ́ yín, wọn ò fìgbà kankan pè yín?
Ó tí o ìgbà kọ́kọ́ pè mí o.
Kọ́kọ́ yín tó ṣaláìsí, ǹjẹ́ ṣé ẹ̀yin àti wọn ṣẹ́jọ́ ní ìbáṣepọ̀ tó dán mọ́rán kankan tẹ́ pé ẹ̀ ń lọ síbẹ̀, wọ́n ń wá sọ́dọ̀ yín, wọ́n ń pè, wọ́n ń ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí bàbá sórí ọmọ?
Látìgbà tí mo ti gbé ọmọ oṣù 5 yẹn kúrò, mo ti kúrò ńbẹ̀ pẹ̀lú pint kan, bra kan, ẹ̀wù kan. Ìjọ́ tí mo wá fẹ́ lọ pé kí n lọ kẹ́rù ni mo tó fojú mi rí. Tí mo rí báyìí, ó fẹ́ yọ ọmọ yẹn gan lẹ́yìn mi, mi ì jẹ́ gbé ọmọ mi lẹ́yìn.
Bike ni mo gbé láti ẹnu ọ̀nà ilé wa dé Ojú Ẹlẹ́gbà. Mo tó lọ yọ nǹkan ni mo jápa. Láti gbà yẹn títí tó fi jẹ́ Ọlọ́run ní pè.
Ẹ jọ.
Àríra o.
Ǹjẹ́ ọkọ yìí, kó tó di pé wọ́n dolóògbé, ǹjẹ́ ṣé wọ́n ṣàárẹ̀ ni, àbí kí lẹ lè sọ nípa ikú wọn gangan?
Wọn ò ṣàárẹ̀. Ọ̀dọ̀ ìyá ẹ̀gbọ́n ìyá wọn wọ́n lọ lọ ní Abẹ́òkúta. Torí first born mi yẹn ń gbé ní ọ̀dọ̀ ẹ̀. First born mi yẹn lọ sí Yaba Technical College. So ìyẹn wà lọ́dọ̀ ẹ̀. After tí incident yẹn ṣẹlẹ̀, lọmọ yẹn bọ́ sọ́dọ̀ mi, lọ́dọ̀ daddy mi tí mo wà. Ọ̀dọ̀ mi ló wá ń gbà lọ sí school. Ẹ̀gbọ́n bàbá wọn yẹn ń sanwó school tiẹ̀ yẹn. Ó ń san. Last born mi yẹn ni wọn ò tiẹ̀ bá mi tọ́jú rárá. Bàbá mi ló tọ́ tó fi dàgbà.
Wow. Nínú àwọn ọmọ yín wo gangan gangan lẹ bí sínú mọ́tò?
Ẹ ṣé. After tí mo dúró ọdún 3 tí mo fẹ́ ẹni tí mo rí, mi ì tiẹ̀ mọ̀ pé mo lóyún. Máa sọ fún daddy mi pé, "Ah, bàbá, mo máa ní ó dà pé mo ti ní ìju o." Daddy mi ní ìju. Ó yá, kí n wá lọ sí hospital. Wọ́n fún mi lówó, mo lọ ya scan, àárí kankan. Wọ́n ní kò sí nǹkan kan bẹ́ẹ̀. Mo dẹ̀ ń ṣe menses tó ń flow dáadáa. Nígbà tó dijọ́ kan, after bíi 3 months again, wọ́n kàn gbọ́ gbúrúrú. Bàbá ní ó dà pé mo ti ní ìju sẹ́ẹ̀. Daddy mi ní ìju. Wọ́n wá júwe hospital kan fún wa ní Ojú Ẹlẹ́gbà pé wọ́n máa rí, kò sí nǹkan tó wà níbẹ̀ tí wọ́n ò ní rí. Nígbà tá a máa débẹ̀, tí wọ́n máa gbé result jáde, ló bá di oyún, ló di ọmọ. Ọmọ èé, kí leléyìí? Ọmọ kẹ̀? Ah, hey, bí ṣe mú result bá délé, bàbá ẹ gbà. Daddy mi wá gbà, daddy mi kà, daddy mi ní, ah. Àbúrò máa yẹn a close gan, nígbà pé the same month ni wá, ilé ẹ̀ láti máa ń pàdé. Mo wá lọ bá, mo wá sọ báyìí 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 báyìí. Before that, mo lọ bá ọkọ mi ní company ibi tó ti ń ṣiṣẹ́, àwọn tó máa ń ṣe body mọ́tò, tó máa ń paint body mọ́tò ní company tó ti ń ta Mr Bush lọ́nà ọ̀nà Costain. Mo lọ bá ń bẹ̀, mo ṣáà sọ fún yẹn. Tí mo ti sọ fún yẹn ni mo ti fojú kan ọkọ mi yẹn gbẹ̀yìn. Mo wá lọ báyìí, àbúrò ẹ̀ ló wá ní kí n má worry, òun á mú mi lọ bá ìyá wọn. Òun ò ní débẹ̀ gangan o, òun á júwe fún mi. Ó dẹ̀ júwe fún mi, mo dẹ̀ débẹ̀. Ìgbà tí mo débẹ̀, ẹ káàsán máa, òun kúnlẹ̀, mo kí wọn. Wọ́n ní kí káàsán láti bò. Mo ní èmi ni ìyàwó ọmọ yín, ṣàṣàlàyé. Wọ́n bá ní à, òun wọ́n dẹ̀ wò mí. Wọ́n bá ní ó dáa. Wọ́n ṣáà tọ́jú mi, wọ́n fún mi lóúnjẹ, wọ́n ṣe gbogbo ẹ̀. Mo lọ ń jọ yẹn. Wọ́n bá tó di oṣù tó tẹ̀lé, wọ́n ní kí n wá, mo lọ. Wọ́n fún mi ní Vaseline àti spirit. Títí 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 ìgbà tó yá, nígbà tó yún yẹn di ọdún 2, mummy mi ṣáà ń sáré sọ́tún, sáré sósì, kò sórí òkè tí mi ò lọ.
Ọdún 2.
Bẹ́ẹ̀ ni, kò sí orí òkè tí mi ò dé. Bí a kí ló dé? Màá lórí tó bá yá, tó bá tó stage kan, ẹ máa rò bóyá ìbẹ́fà ni mo fẹ́ bí ni. Tó bá tó stage kan, ẹ máa rò bóyá oyún oṣù 4 ni. Bẹ́ẹ̀ ni. Ó wá dijọ́ kan, wọ́n fẹ́ ṣe ìsọjí kan lẹ́yìn ọ̀dọ̀ wa. Woman yẹn kàn wá bá mi lórí báńkólì ni. Ah, ìyá ju wọn. Ó dẹ̀ wá ṣe ìsọjí ń bíbà, wọ́n ń ṣe, ò dẹ̀ máa bọ̀. Ó ní ẹ wò ó, mi ò ṣe nǹkan kan jàre, ẹ wò ó, tó bá wọn Ọlọ́run kó tiẹ̀ ṣe toró ti sú mi. By that time, ó ti wà ní ọdún 2 àtoṣù 4. Mo wá lọ. Ìgbà tí mo débẹ̀, wọ́n ti ṣe day one, mo débẹ̀ ní day two. Wọ́n wá mú mi síta, wọ́n ní wọ́n gbé kíní frame Maria, wọ́n gbómi síbẹ̀, wọ́n ṣiṣẹ́ yẹn fún mi. Mo fi wọ́n ní kí wọ́n wá ṣe níjọ́ kẹta. Ìjọ́ kẹta yẹn bọ́ sí Thursday. Nígbà tí mo ṣe níjọ́ kẹta yẹn, mo dẹ̀ wọlé. Mo kàn dẹ̀ wà ní orí báńkólì. Mi ṣáà mọ̀ bó ṣe ń ṣe mi bá wọlé. Mo kàn dá popsi mi kọjá, àwọn ti sùn. Kò bọ́ sórí bẹ́ẹ̀dì. Mi ì lè sùn. Bá dìde, bá ṣí wardrobe. Mo kàn dúró síbi ẹ̀ more than an hour. Mo ṣáà rí pé inú yẹn ń gún mi. Bá àwọn ọmọ kan, àwọn ọmọ tenant daddy mi, wọ́n kàn ṣe wọlé nìyẹn. Kí ló ṣe yín? Mi ì tí ẹ mọ̀. Mo ṣáà kàn mọ̀ pé inú ń gún mi.
Èyí tá à ń sọ yìí, a ti wà ní after 11.
Lálẹ́.
Lálẹ́. Wọ́n bá ní ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ ká máa lọ Làṣà, torí Làṣà ni clinic mi wà. N bá ló yá, mo kàn gbé báàgì kan, mi ì raṣọ gan, mi ì rejú Vaseline àti spirit tí ìyá máa yẹn fún mi. Nǹkan bí aṣọ méjì kan ṣá kàn kó, n bá ń lọ. Wọ́n ti ti géètì kìíní àti bọ́sí after 12, wọ́n ti ti géètì kejì. Wọ́n ṣe ní ká gba bí ọ̀nà kẹta, la bá rí taxi kan, la bá pé ní taxi yẹn. Ló bá ní ibo mò ń lọ, bá ní Ìlàsà, 3,000 ló máa gbà o. Mo ní ó yẹ, jẹ́ ká máa lọ. Mo kàn róró mọ́ aṣọ mi, ìwọ tight mi, ìwọ pint, but mo kàn notice pé nǹkan kan ti jáde sí mi lára. Kí leléyìí? Báwọn ṣe àwọn méjì, àwọn wọlé sẹ́yìn mi, wọlé síwájú. Bí màá ṣe wọlé tó ní kò ń kick mọ́tò, bá tiẹ̀ ti kick ẹ̀, mo kàn sọ fún àwọn yẹn pé, "Ah, ọmọ yìí mú mi gbígbin o." Bá ní ọmọ yẹn, má bímọ sínú mọ́tò mi, má bímọ sínú mọ́tò mi. Ó ṣe paná mọ́tò nìyẹn. Ó ṣe ní kò ń bọ̀lẹ̀ kó tó dẹ́gbẹ́ mi, mo ti ṣẹ̀ṣẹ̀ mi báyìí sínú mọ́tò mi ti ọmọ ti jábọ́. I was so surprised pé a ṣọ́ ọmọ ni. Bí màá yẹn ṣe máa kàn mí àti tó máa ṣí ohun ọmọ ló gbọ́. Ó ní kò ń ṣí ibi tí mo jókòó yẹn kí n bọ́lẹ̀. Ó gbọ́ wẹ́n wẹ́n, ọmọ rè. Ó ṣe já padà nìyẹn. Mi ì rí wá kémi nìkan nu mọ́tò. Àwọn ọmọ méjèèjì yẹn náà wọ́n ti fẹ́ lọ jí pop sí mi. Wọ́n ti ṣìnà lé. Wọn ò mọ̀ náà lé mọ́. Ṣé mo lè ti ṣú àti wà ní gbogbo ìtàn sọ àti wà ní 1. 1 ti lọ ń lù. Ó wá kó kí placenta jáde, wá kémi nìkan nu mọ́tò. Mo kàn rántí pé wọ́n ní téèyàn bá bímọ, tí placenta bá ti jáde, kó fún ìgò. Mo gbé ke omi kan dání, omi àdúrà. Ike yẹn ni mo wá ń fún, ni mò ń fún. Placenta yẹn kàn jábọ́ ni kóró kóró tó máa jábọ́ báyìí, ó wá ku díẹ̀ bí okùn báyìí. Díẹ̀ bí okùn yẹn, máa pé báwo mo tún ṣe fẹ́ ṣe eléyìí. Ẹ̀mí yẹn kàn ní ó yá, fọrọra fọwọ́ fà. Ìṣe rọra fọwọ́ fà á nìyẹn. Máa fọwọ́ fà báyìí. Mo kàn fẹ̀yìntì tó máa tó 10 minutes báyìí. Ló dàbí wọ́n ṣí pọ́ǹpù ẹ̀jẹ̀. Bí ẹ̀jẹ̀ yìí bá ń ṣe gbú gbú gbú.
Inú mọ́tò lẹ́dẹ̀ ṣe.
Mọ́tò yẹn. By that time èmi nìkan, kò sẹ́ni bọ́dì. Ó ti wá rẹ̀ mí, kò sómi mọ́. Omi yẹn ni mò ń wọ́n sójú tójú mi máa tún là díẹ̀. Kò sómi mọ́. Omi ti tán. Mo kàn rí bọ̀bọ́ kan ní ọmọ ọ̀tá. Bọ́ yẹn kàn wá. Ah! Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Tí bọ̀bọ́ yẹn máa rí mi báyìí, mi ì lè sọ̀rọ̀. Ó ti rẹ̀ mí. Mi ì lè sọ̀rọ̀ mọ́. Bọ̀bọ́ yẹn ṣe sáré lọ jí àwọn mọ́là. Mi ì mọ ibi tí ó ti rí mọ́là yẹn ṣá. Ó ṣe gbé picnic nìyẹn, ó dalu. Ó yẹ gẹnu mi nìyẹn, ó dà sí i. Ojú mi tún wálẹ̀ dé. Kí n má fọ̀rọ̀ gùn. Àwọn náà ti mọ́tò yẹn láì start, wọ́n tì í. Débi ọ̀dọ̀ nọ́ọ̀sì kan. Ìgbà tá à ń bọ̀ ṣá pẹ̀lú bó ṣe ń tì yẹn, a ṣe pàdé onímọ́tò lọ́nà àti àwọn ọmọ tó tẹ̀lé mi lọ. A débi ọ̀dọ̀ nọ́ọ̀sì yẹn, mo ṣá kàn mọ̀ gbà pé wọ́n gbé mi, mi ì mọ ibi tí mo wà mọ́. Ìgbà tó ṣáà máa di láàárọ̀, mo ti jí, mo ti dìde, mo ní mo fẹ́ wẹ̀, wọ́n gbàpótí fún mi. Wọ́n fẹ́ mú mi, mo ní kó má mú mi dání. Mo ṣáà rọra rìn fún ara mi. Mo wẹ̀. Ìgbà tó di ní àárọ̀, mo pè ọkọ mi yẹn, ó wá. Mi ò rí ọkọ mi yẹn sójúmọ́ o.
Ẹ rí mọ́.
Bẹ́ẹ̀ ni, mo wá pè é pé no, àwọn ìyá ẹ̀ ló pè.
Ọkọ tí ẹ̀ ń sọ yìí kò ń ṣe wòlíì yẹn o.
Kò ń ṣe wòlíì yẹn o. Wọ́n bá pè pé mo ti bímọ. Ló bá pè mí. Hello, ta ló ń sọ̀rọ̀? Bádárù ló ń sọ̀rọ̀. Ẹ ǹlẹ́ o, ẹ kú ewu ọmọ. Àwa nìyẹn. Ọlọ́run àwọn Ọlọ́run àdàsìkò náà wà nìyẹn. Ẹ̀hún lọ Port Harcourt ni. Port Harcourt lòún wà. Kinní kan kinní kan. Ní à, ó ṣe ti ẹni, ó mà ṣe tọlọ́run. Nígbà tó di ijọ́ kò mọ̀, mọ́mì mi, wọ́n raṣọ fún mi, wọ́n ṣe gbogbo ẹ̀. Mọ́mì mi ò tí kú ńgbà yẹn. A gbé ọmọ lọ sí ọ̀nà ojú ẹlẹ́gba yìí, ọ̀nà Láwánsọ̀n, lọ́dọ̀ bàbá máa yẹn. Ibẹ̀ ni wọ́n ti sọ ọmọ lórúkọ. Ìyáálé máa yẹn náà wá. Nígbà tó ń sọ ọmọ lórúkọ, mọ́mì mi ì gbọ́dọ̀ sùn bẹ̀ mọ́jú o. Èmi ni mo dá tọ́ ọmọ yẹn. Mi ò rí, kò yọjú. But àbúrò bàbá yẹn máa ń wá o, máa ń sọ̀rọ̀ o. But kò sẹ́ni tó fún mi ní ₦1 nínú wọn. Fúnra mi mo dá gbé bùkátà mi o. Nígbà tó yá, mo pé wọn ṣáà ní máa, wọn ní máa tàràkà, wọn máa lọ school. Mo lọ gbégbá bírísò pé.
Mo lọ fi ń bírí sọ pé tóun àti èyí tí mo gbé kúrò lóṣù 5.
Wow. Ọmọ tá a wá ń sọ yìí, jẹ́ ṣé ọmọ náà ṣì wà?
Ah, ó ti di sísí. Níbi tọ́lọ́run wá yà mí lẹ́nu dé, ah, olóòtú, ọmọ tí mo bí sínú mọ́tò yẹn kò gbọ́ Yorùbá o. Èmi yìí ẹ̀dẹ̀kẹ̀rẹ̀, ẹ mọ̀ pé mi ò kàwé púpọ̀. Wá bí báyìí, màá nù ẹ o, òyìnbó ló máa fi dá mi lóhùn. Nígbà tó tó stage kan tó pé ọmọ ọdún 3, mummy mi ní kí n mú fáǹtì mi. Mo wá mú fáǹtì mi, ọ̀dọ̀ àǹtí mi yẹn ló wà. Nígbà tó dijọ́ kan, àǹtí mi pè mí pé kí n wá mọ́ ọmọ mi.
Kí nìdí?
Torí èmi náà wà lọ́dọ̀ wọn, mo kó lọ́dọ̀ popsi mi. Mo máa lọ ń kiri pure water àti table water lẹ́kọ̀ọ́.
Èkó Ìdúmọ̀tà.
Èkó Ìdúmọ̀tà. Ó ti bá ti dé, mo lè wọlé ní 11 o'clock, òun àti wọn máa ti sùn. Ṣe mọ̀ kò sí kí gbólóhùn àsọ máa wà. Nígbà tí èmi àti wọn dẹ̀ ní misunderstanding, mo wá padà sọ́dọ̀ popsi mi. Mo fi ọmọ mi lẹ̀ fún wọn, mummy wa ti kú nígbà yẹn. Láfítà tí mo mọ́ ọmọ lọ, mummy mi ti kú. Mo wá fi ọmọ yẹn lẹ̀ fún wọn. So èmi dẹ̀ wà lọ́dọ̀ daddy mi. Mo máa ń gbọ́dọ̀ daddy mi lọ sóyìnbó ẹ̀ sẹ́kọ̀ọ́ lọ kiri pure water àti table water. Ó kàn díjọ́ yẹn náà wá pè mí pé kí n wá mọ́ ọmọ mi. Mo lè sọ fún daddy mi pé wọ́n ní wá mọ́ ọmọ mi. Daddy mi dẹ̀ ní kí n lọ mú fáwọn. Ètò yẹ kí àwọn bí ni mo bá wọn bí yẹn. Daddy mi dẹ̀ gba àwọn ọmọ. Daddy mi tán, daddy mi ló máa mú ọ̀pá ẹ̀, ló máa fi kó wọn lọ school. Èmi máa lọ ṣiṣẹ́ tán máa fi jẹun. Ìgbà yẹn ni mo ṣe bírí sọ pé tí mo fi ń tọ́ wọn.
Wow. Ah. Ọ̀rọ̀ tí ẹ sọ yìí, ọ̀rọ̀ tó lágbára gidi ni. Àwọn ọmọ yìí, Ọlọ́run á wò wọ́n, wọn ò ní yànkú mọ́ yín lọ́wọ́, ẹ dẹ̀ jèrè wọn. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo àwọn nǹkan tí ẹ wá sọ yìí, kó tó dín pé màmá tó bí yín lọ́mọ jáde láyé, ǹjẹ́ ṣé wọ́n ṣàlàyé fún yín ìdí tí wọ́n ṣe ní kí ẹ má fẹ́ ọkọ yín kankankankan? Ǹjẹ́ ṣé wọ́n ṣàlàyé ẹ̀ fún yín nígbà yẹn?
Wọn kọ́kọ́ ṣàlàyé. Later on, wọ́n wá sọ fún mi pé ṣé mo mọ̀ pé agbára tó ní pọ̀, pé ó ṣeé ṣe bó bá ṣe ń túyàn sílẹ̀ kán máa fa àwọn ọmọ tí mo bá bí di. Èmi wá dá wọn lóhùn pé láéláé, Ọlọ́run kò lè rí bẹ́ẹ̀. Mo fi fagídí, èmi fi gbọ́ràn.
Ṣé wòlíì tó lágbára ni ọkọ yín yẹn?
Ah, olóòtú, tí wọ́n bá gbéyàn káàkiri pé ó máa kú, olóòtú, tán bá gbé wá sọ́dọ̀ ọkọ mi, ọkọ mi bá sọ wọn pé kò ní kú, kò ní kú.
Níbi tí wọ́n lágbára dé.
Bẹ́ẹ̀ ni. Wọ́n tó bá sọ fún yàn pé ó máa kú, ẹ máa tọ́jú ẹ̀, kó máa jẹ, kó máa mu.
Kí lẹ tún pe orúkọ ọkọ yín yẹn?
Gbéga ọmọ Akínjọlá.
Ọmọ Akínjọlá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ṣe rántí ilé ìjọsìn tí wọ́n wà?
Àfáǹdà Parish.
Fún gbogbo àwọn èèyàn tó jẹ́ pé tí wọ́n bá mọ̀ wọ́n, bí àwọn lè testify sí nǹkan tí ẹ̀ ń sọ yìí.
Àfáǹdà Parish. Nígbà tá a kúrò ní ọ̀nà Igbó Parish, ọ̀nà Igbó Parish yẹn láti bẹ̀rẹ̀. Ibẹ̀ ni mò ń gbé ọmọ mi yẹn sùn. Láti bẹ̀rẹ̀ tí mo ṣe choir mistress níbẹ̀. Láfítà àgbà tá a wá gba ilé tí Àfáǹdà Parish yẹn tí kò tí ọ̀nà Igbó Parish yẹn ò function mọ́. Àwọn lọ sí Àfáǹdà Parish. Wọ́n mọ̀ bí ẹni mọ̀wó láfáǹdà Parish.
Gbogbo ìgbà tí ẹ fi wà nílé ìjọsìn yìí, torí a máa ń gbọ́ nǹkan kan nípa àgàgà àwọn tó jẹ́ bí wòlíì ìjọ Ọlọ́run, àgàgà tó bá jẹ́ ìjọ aláṣọ funfun, wọ́n máa ń sọ nǹkan kan, wọ́n á ní àwọn akẹgbẹ́ wọn, wọ́n máa ń dán wọn wò, wọ́n á ní à, ṣé ìwọ ni, ṣé ìwọ nìkan ni, wọ́n á ní wọ́n máa dán wọn wò. Gbogbo ìgbà tí wọ́n fi wà ní ilé ìjọsìn tí ẹ jọ wà papọ̀ yìí, ǹjẹ́ ṣé wọ́n ṣàlàyé àwọn nǹkan kan bóyá nípa àwọn tó jẹ́ bí wòlíì ẹgbẹ́ wọn tí wọ́n nawọ́ sí wọn, tó jẹ́ pé bí gbólóhùn asọ̀ tó wáyé láàrin wọn ní gbogbo ìgbà yẹn?
Ah, ọkọ mi ò fi bẹ́ẹ̀ ń báyàn ṣeré o. Ó lè ẹ mọ̀ kí gbogbo èèyàn pọ̀ ní church báyìí kó máa bá wọn ṣàwàdà ṣàwàdà. Bọ̀ pé kó ní tangible relationship pẹ̀lú èèyàn. Orí Sunday yẹn nìkan mo rí pé wọ́n kàn close díẹ̀. Orí Sunday yẹn wọ́n jọ close díẹ̀.
Ẹ ṣeun gan. Ọmọ yín tó wá lọ sí Ìkòyí prison yìí, ǹjẹ́ lẹ́yìn ìgbà tó dé, ǹjẹ́ ṣé ó jẹ́wọ́ fún yín? Torí nǹkan tẹ́ sọ ń sìn, ẹni Wọ́n bá 350,000 nínú àpò ẹ̀. Báwo ló ṣe rówó yẹn? Ǹjẹ́ ṣó jẹ́wọ́ fún yín pé ṣóun mọ̀ ń pa bí wọ́n ṣe lè gbọ́kadà àbó wọn mọ̀ ń pa?
Ẹ ṣe lóòtù, kò mọ̀ ń pa o. Láfítà tó sá kúrò nílé, ó lọ join ní àwọn boys tó máa ń jàgbá ilẹ̀, ẹni tó máa ń gba ẹ̀yìn ajagun-gbalẹ̀.
Ajagunbalẹ̀. Iṣẹ́ tó ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀.
Níbo ló ti ń ṣiṣẹ́ yẹn?
Ní Ìkọ̀tà, ní Àjà.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n lọ jí ọ̀kadà yìí gbé, ǹjẹ́ ṣé ọwọ́ àwọn agbófinró padà tẹ̀ wọ́n?
Wọn ò rí, ó sá lọ.
Èèyàn kan lẹni náà?
Bẹ́ẹ̀ ni.
Ó sá lọ, òun ló wá fi rọ́pò ẹ̀. Gbogbo tó fi wà ní Ìkòyí prison, àwọn tó jẹ́ bíi family bàbá ẹ̀, ǹjẹ́ ṣé wọ́n tiẹ̀ fijọ́ kan pè yín àbí kí wọ́n wá lọ́bẹ̀?
Ah, lóòtú, ọ̀rọ̀ ńlá leléyìí o. Èmi ni mo dá bí ọgbọ́n tí mo pe, tí mo fúnyàn ní nọ́mbà ẹ̀gbọ́n bàbá ẹ̀ pé kán bá mi pè é. Nígbà tí wọ́n pè é, ó ní kò sí nǹkan tó kan òun, kò sí nǹkan tó kàn òun, kán má pe nọ́mbà òun mọ́.
Kò sí nǹkan tó kan àwọn ẹ̀dẹ̀ pẹ́ ní inú ẹ̀gbọ́n bàbá ẹ̀.
Bẹ́ẹ̀, òun náà bí lé bàbá wọn, òun ni bàbá wọn tẹ̀lé.
Ẹ jẹ́ n tún béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín gẹ́gẹ́ bí Yorùbá tí a jẹ́. Tí àwọn nǹkan míì bá ń ṣẹlẹ̀ nígbà mìíràn, a máa rò sọ́tún, á rò sósì. À ń wò pé ibo gangan lógún ti ń jàyàn. Ǹjẹ́ iṣẹ́ ti fìgbà kan rò ó ní pé ṣé kò ń ṣe nítorí ogún tí bàbá àwọn ọmọ yìí ní, òun ni àwọn tó jẹ́ bí ẹ̀gbọ́n bàbá ẹ̀ àti ẹbí bàbá ẹ̀ tí wọ́n fi ń nawọ́ ibi sí àwọn ọmọ mi tó fi dín pé wọ́n fẹ́ da ìrìn àjò wọn rú? Ǹjẹ́ ṣé fìgbà kan rò ó bẹ́ẹ̀?
Ah, lóòtú, mo rò bẹ́ẹ̀, mo tún rò sọ́tún, mi ì wá rí rò rárá. Nítorí ẹni tó kù fún ìyá wọn ní bàbá, wọn ló fẹ́ travel, wọn náà dẹ̀ jẹ́ ní church yẹn, daddy wọn pé kán má travel. Ṣé ẹ mọ̀, gẹ́gẹ́ bá ṣe gbọ́ nínú ìwé ìtàn Ọ̀ṣọ́fà, wọn ní ọmọ ọdún 9 jíṣẹ́ fún kó má lọ, tó ní àforí ọ̀fẹ́ gbé. Ọ̀dọ̀ ẹni tó kù fún wọn bàbá yìí ló lọ o. Wọ́n dẹ̀ ní bàbá yẹn sì dé bus stop, pé ó sì dé bus stop tó fi wọ mọ́tò àlọ́lárí ara mi.
Àlọ́lẹ̀ yìí.
Torí pé tó bá yẹ pé ó wà láyé ni, ẹni tó ń tọ́jú ọmọ ni. À ń tọ́jú ọmọ, but àìsí láyé ẹ̀, ó sọ àwọn ọmọ mi di nǹkan. Ó fi àwọn ọmọ mi jìyà. Àwọn ọmọ mi suffer tí wọn ò tí ì bọ̀ nínú ẹ̀.
Ọ̀gá o.
Àkọ́bí mi, láfítà tó parí Yaba Technical College, ẹ̀gbọ́n bàbá ẹ̀ ò sanwó final year, so kò gba result.
Títí di wákàtí ọ̀wọ̀ yìí.
Wákàtí. Ó wá lọ kọ́ electronics kìíní, daddy mi ní kó lọ kọ́. Ó ń kọ́. Nígbà tó jọjọ́ kan lòun náà sọ̀rọ̀ ẹ̀ nù. Ó lọ ń ṣe àwọn tó ń ṣe bàtà tó máa ń supply. Olóòtú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ béèrè pé ṣé kò ń ṣe bóyá ogun lé bàbá wọn àbí báwo, ọwọ́ ọmọ yẹn jì, tínú mi ń dùn pé mo ti ń bọ́ nínú ìyà. Á ṣe mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó ń ṣiṣẹ́ tó ń supply. Nígbà tí wọ́n lé gbogbo àwọn Yíbò Òṣòdì, owó ẹ̀tọ́ ń gbé lọ kò ń ṣọ̀rọ̀ 8 million.
Tí wọ́n gbé lọ lóṣòdì.
Táwọn Yíbò yẹn gbé lọ ní bàtà tó ń supply fún un. After yẹn, ó tún ṣe mọ ọmọkùnrin. Ó jẹ́ ọmọ tó tutù, ẹ pé òun ló tutù jù nínú àwọn ọmọ mi. Wọ́n ní ẹ̀gbọ́n bàbá ẹ̀ bímọ, ọmọ mi bá lọ. Mi mọ nǹkan tó wá lọ o. Nígbà tó máa dé padà, ó ṣe dẹni tí ò ní kọ́bọ̀ mọ́ nìyẹn.
Láftà tí àwọn Ìgbò gbowó lọ, ó tún struggle tún padà. Ọlọ́run ti gbé lọ́wọ́ dìde tí kò wojú ọwọ́ bàbá kọ̀ọ̀kan jẹun. Tó bá béèrè owó lọ́wọ́ ẹ̀gbọ́n bàbá ẹ̀ yẹn, ó máa ní àbí kẹ́gbọ́n bàbá kí ọmọ mi tún fún òun. Kò mọ bó ṣe ń wí àràbà tí wọn, kò mọ bó ṣe ń live. Kí ló lọ síbẹ̀ fún lọ́mọ tó ti wà òkè? Ìpadàbọ̀ Abidjan ni o, tó máa padà dé. Bàbá mi ó padà sí back to square one. Bí bá ṣe ń sọ yìí, ọ̀dọ̀ mi nígbà tó tó stage kan wà lọ ń ṣe conductor.
Ìyẹn ọmọ yìí?
Bẹ́ẹ̀ ni, nígbà tí àbúrò ẹ̀ máa pè mí, èyí tí mo ní mo gbé kó lóṣù 5. Mọ́mì mi, ọmọ yìí ló ń ṣe conductor, mo náà mọ ẹ wò sọ ló mọ níṣẹ́ ni mo fìdí jálẹ̀ tí mò ń ké. Mi ì ríran fọjọ́ 3, gbójú mi wá dàbí ẹṣẹ́ náà. Má bẹ̀rẹ̀ sí í sunkún. Mo wá pè pé yá máa bọ̀ ní Ìjẹ̀bú, máa bọ̀, ẹ̀kọ́ tá a bá rí Manage, nítorí pé ìgbà tó wà lọ́wọ́ ẹ̀ ó ṣe.
ẹjọ́ máa manage.
Kò gbọ́, kò gbọ́. Nígbà tó mú un lẹ́wù lóde, ọ̀dọ̀ mi ló wà tájọ́ ń.
Títí di wákàtí ọ̀wọ̀ yìí?
Bẹ́ẹ̀.
Iṣẹ́ wo ló wá ń ṣe báyìí?
Iṣẹ́ bàtà yẹn ló fẹ́ padà sí, but ó ní ìdòwó láti fi padà torí iṣẹ́ yẹn jẹ lọ́wọ́.
Wow. Ah. Ọ̀rọ̀ yìí lágbára. Màmá, kí n tó yọ̀ǹda yín pátápátá ká tó máa lọ, ẹ jẹ́ n tún padà síbi eré orí ìtàgé yẹn díẹ̀. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ẹ ti ṣàlàyé nípa àwọn nǹkan tí ẹ là kọjá nínú eré orí ìtàgé, ẹni tó jẹ́ bí ọ̀gá fún yín tí gbogbo èèyàn mọ̀ sí Olúwọlé Baraka Cole, lẹ́yìn àwọn nǹkan tí wọ́n ṣe, ǹjẹ́ ṣé wọ́n fìgbà kan tọrọ àforíjì lọ́wọ́ yín, bóyá lẹ́yìn ìgbà tí ẹ tiẹ̀ wá pàdé nílùú Ìjẹ̀bú yẹn? Ǹjẹ́ ṣé wọ́n rí àwọn nǹkan táwọn ṣe fún yín gẹ́gẹ́ bíi pé ohun tí ò dáa ni? Ǹjẹ́ ṣé wọ́n rí bẹ́ẹ̀?
Kò tiẹ̀ ríro, torí kò rí pé nǹkan tí kò dáa ni. Láfítà yẹn mo pàdé ẹ̀ ní, láfítà tí mo kó lọ́dọ̀ wọn, mo pàdé ẹ̀ ní Èkó. Mo dẹ̀ kí, ó dẹ̀ kí mi, even though gan ó ní kí n ṣe káàdì fún òun, mo tún ṣe Glo card 500 fún gbà náà.
Ẹ tún ṣe Glo card?
Bẹ́ẹ̀.
Nínú tí kò sí yìí náà lẹ tún ṣe Glo card fún wọn?
Bẹ́ẹ̀.
Ah.
Lọ́dún náà. Níbi tí mo tún ti wá bẹ̀rù pé ayé wà, èèyàn wà. Olóòtú, a lọ ṣe live program kan ní Abẹ́òkúta. Ah, sorry, Ìbàdàn. Máa yẹn a máa pè ní Kọ́lá. Òun ló pè mí pé òun ní ìdààmú èèyàn pé ká bá òun ṣe live program. Bí live program bá jẹ́ òkú ìlú, bí èèyàn ṣe di ìlú tá à ń lù. Bí èèyàn ṣe di ìlú tá à ń lù.
Ìlú?
Bẹ́ẹ̀ ni.
Ìlú gángan àbí ìyálù àbí ìlú àgbámọ́lẹ̀? Èwo nínú àwọn ìlú náà?
Bóyá ìlú gángan ni, bóyá àgbàmọ́lẹ̀ ni o, ni ò béèrè débẹ̀ ní ọwọ́ ẹ̀. Wọ́n ń wo ní live. A lọ ṣe, èmi mo ṣe olórí àgbà. Iṣẹ́ àjẹ́ wà ń bẹ̀. Alóòtú, ayé tó tó àkàmọ́ra, mo gbé dí o, júbà yín o. Nígbà tá a máa ṣe sim one, sim two, tá a máa padà pé a padà dókè. Tèmi dẹ̀ bá ń rìn, mo máa ń gbé anointing oil dání. Nígbà tí mo ti mọ̀ pé ṣé àwọn màámi la fẹ́ ṣe, wọn anoint gbogbo wa. Màmá kan náà ń tẹ̀lé mi, màmá yẹn ní church Kérúbù, wòlíì làwọn náà. Nígbà tá a máa padà, tá a máa wọ ibi tá a ti fẹ́ change, a bá ẹyẹ ńlá ńlá mẹ́ta lórí páànù báyìí, dúdú tó fèsì wa báyìí. Ẹyọ kọ̀ọ̀kan tó yìí. Màmá yẹn ti ń tọ̀ sára. Èmi gan ti ń gbọ̀n. Bọ̀ èmi yẹn kàn sọ fún mi pé kí ló dé tó ń gbọ̀n, ṣé ò ná lọ́rùn? Mi ì mọ̀gbà tó jábọ́ lẹ́nu mi pé ah, ẹ̀yin màámi, a fi ń ṣeré ni o, a fẹ́ káyé mọ̀ pé ẹ wà. Ẹ̀yin ni pàṣọ fáwọn ọmọ tí ó gbọ́ràn. Ẹ̀ẹ́dẹ̀ ń dédé jà lẹ́yìn ò bá tọ́ yín.
Olóhùn tẹ́ sọ níjọ́ náà.
Bẹ́ẹ̀ ni, gbólóhùn tí mo sọ ńjọ́ náà nìyẹn. Ṣẹ́rí gbólóhùn tí máa sọ yìí, báwọn mẹ́tẹ̀ẹ̀ta kan ṣe fò lẹ́ẹ̀kan. Ìyá yẹn náà bá ní bẹ́ẹ̀ ni, ah, ẹ kì í tọ́yàn tán bá tọ́yìn, wọ́n ṣe fò lẹ́ẹ̀kan. Ah, jọ́ tí mo ti ń rìn, tí mo ti wọnú iṣẹ́ ìtàgé mi ìrírú ẹ̀rí, first time in history láyé mi.
Wọ́n bá sọ fún mi, màá ní irọ́ ni. Mo rí fún ara mi báyìí.
Gẹ́gẹ́ bíi pé ẹ̀yin fi ń yé wa ní pé àwọn kan tí wọ́n ń pè ní àwọn àgbà ká sọ bẹ́ẹ̀, wọ́n wà lóòótọ́ lóòótọ́, kò ń ṣe pé bóyá wọ́n kàn fi ń ṣeré ni.
Bẹ́ẹ̀ ni. Wọn ò fi ṣeré o. Àgbà wà. Ẹni tó bá ní kò sí àgbà, ó ti kú o, wọn yìí sìn ni.
Ẹ jẹ́ n wá béèrè kankan lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ yín pé àwọn àgbà wà lóòótọ́, ṣé àwọn àgbà yìí, ǹjẹ́ ṣé wọ́n máa ń ṣe dáadáa fáwọn èèyàn?
Ah, olóòtú, àwọn àgbà ń ṣe dáadáa fáwọn èèyàn o. Kéèyàn má kọjá àyè ẹ̀ ni. Tó bá ti kọjá, ṣé mo pọ́ máa ń sọ pé ẹ̀dẹ́ kì í ṣẹ́ kì í dédé ṣẹ́. Téèyàn ò bá kọjá àyè wọn lọ bá wọn, tẹ́ ẹ̀ kọjá àyè yín, àwọn náà ò lè dọ́dọ̀ yín. Tẹ́ ẹ̀ bá ti tọ́ wọn, tẹ́ ẹ̀ tẹ̀ wọ́n mọ́lẹ̀ ní tẹ́ ẹ̀ kà, àwọn náà ò lè já. Ó dàbí ká tẹjò mọ́lẹ̀, ṣé kò ní ṣọ̀yàn jẹ?
Aṣọ́yàn jẹ.
Bó ṣe rí nìyẹn.
Nípa ti ìlú tẹ́ wá ń sọ yẹn, báwo gangan ló ṣe wá ṣẹlẹ̀ gangan?
Ah, Ojúkú Sanrí ni àkọlé topic yẹn, Ojúkú Sanrí. In fact, story yẹn ní agbára. Even though gan, ẹni tó wà ní ọ̀hún tó ń wò ó ní òun máa kó àwa bíi 10 lọ ká wá tún ṣe fóun ní ọ̀hún. But time yẹn, ẹni tó pè wá fún iṣẹ́ yẹn náà padà dọwọ́ rú. Alágàbàǹgebè èèyàn náà lòun náà. Débi pé àsanwó first, gbogbo owó first tá a ṣe, gbogbo àwọn tí mo kó lọ, first ò jáde, owó ò jáde. Èmi ni mo tún mú owó tí mo tún fi balance àwọn tá a fi mọ́tò gbé lọ, tá a fi padà sí Jẹ̀bú. Ó máa ń pè mí o, bọ̀ ṣe mọ̀ tí iṣẹ́ yẹn bá wá di ńlá gan, ẹni tó ṣe báyìí, ṣé kò ní check èèyàn?
Bẹ́ẹ̀ni.
Torí pé mo béèrè pé story yẹn ó ṣe é fi ṣe sinimá, story ńlá ni, tó jẹ́ pé tí àwọn èèyàn bá wò, wọ́n á mọ̀ pé nǹkan wà. Mo tún bá àwọn ìrírí kan pàdé nígbà tí mo fẹ́ launch first film tí mo kọ́kọ́ ṣe. Nígbà tí mo fẹ́ launch fíìmù yẹn, mo mú aṣọ, mo máa lọ rà ń Gbági. Mo wá fẹ́ lọ níjọ́ kan, mo ti gbowó materials jọ, mo kàn dẹ̀ wọ mọ́tò ní Ìbàdàn garage. Tí máa wọ mọ́tò, tí máa débi tí mo ti fẹ́ ra aṣọ, gbogbo owó aṣọ di òkúta o. Gbogbo nǹkan tí mo bá síbẹ̀ níbẹ̀ ni mo ṣáà bá, mi ò bá ₦1 nínú pọ́ọ̀sì, kò dẹ́ ṣe pé ó ṣí àbò dànù. Ibi tí mo ti ń kí onímọ́tò tó gbé mi yẹn ṣá ló tún gbé mi padà délé. Ìgbà tí mo délé, àwọn tó máa fowó lẹ̀ fi lẹ̀, àwọn míì náà máa gbà á. Mo ṣáà tún wá owó, mo ra aṣọ. Launch fíìmù yìí wá kù ọ̀sẹ̀ kan, wọ́n gbé fóònù mi lọ. Bí tí mo wà ń bẹ̀ pé kí n lọ retrieve line ní inú àwọn ọmọọṣẹ́ wa bá pè, "Eléyìí aláyẹ, eléyìí aláyẹ, wọ́n wà ní church o. Wọ́n ní pé kẹ́ máa bọ̀ ní church, wọ́n ní kẹ́ máa bọ̀." Ẹlẹ́mìí kan wà ní ẹlẹ́mìí, abeg, èmi fẹ́ retrieve line, tí mi bá retrieve ẹ̀, mo fẹ́ retrieve phone, mo fẹ́ on track ẹ̀ kí n lè get ẹ̀. Ó ṣàní wọ́n ní à ó máa bọ̀ sí bóyá ikú àbí yíyè, ikú àbí yíyè kẹ̀, kójú má rí ibi, gbogbo ara lògùn ẹ̀ ń ṣe kó ń bẹ́ẹ̀ ni ẹni ṣe gba church yẹn lọ nìyẹn. Ìgbà tí máa débẹ̀, màlẹ́kà yẹn ò sọ̀kalẹ̀ tí mo fi débẹ̀ o. Ìgbà tí mo ṣẹ̀ débẹ̀, wọ́n á ní kí n dó síta, wọ́n kọ́ mú gbálẹ̀, wọ́n fi gbọ́n gbogbo ara mi, wọ́n ṣe ní wá ní mo gbọ́dọ̀ wà ní church fún 7 days. Then secondly, mo dẹ̀ gbọ́dọ̀ ṣe ìràpadà. Ah, èyí kì leléyìí pé ikú rè, ìnáwó rè, ó dà, mo ti gbọ́. Ìjọ tó ní máa ṣe ààbò yẹn, wọ́n ní kí n wá mu lókè. Ìgbà tí máa délé, yàrá kan wà, extra room mi, ibẹ̀ ni mo máa ń sùn. Ó jẹ́ yàrá àbúrò ọmọ daddy mi. Ibẹ̀ ni mo kẹ́rù sí, yẹn wà lẹ́kọ̀ọ́, kò kí ń gbélé. Mo kàn débẹ̀, mo kàn rí pint mi, mo rí tí wọ́n ti gé lójú ara. Ah, kí lélẹ̀? Ta ló gé pint? Ń bá mi lọ fún popsi mi pé, "Bàbá, ẹ wo pint." Àdáàdì mi ni wọ́n gé eléyìí ni. Ta ní extra key wà lọ́wọ́ ẹ̀? Daddy mi lọ́wọ́ màmá ni, ó dẹ̀ ti yẹn ìyàwó wọn. Ó dẹ̀ ti múlẹ̀, mo ló ti múlẹ̀, kò sí lọ́wọ́ ẹ̀. Ta ló wá sílẹ̀kùn? Ṣẹ́yìn lẹ fún yàn ní key tán fi wọlé ni? Daddy mi bá ní ó tì o. Daddy mi bá kí má sọ nǹkan kan o. Tó daddy mi believe in prayer gan, máa ń gbàdúrà gan, aláàjì ni wọ́n. Kí n máa wò ó tèmi, mo bá ń wò. Mo kàn fẹ́ bọ́lẹ̀. Mo tiẹ̀ ti mò ń bọ̀ ni. Mo ti bọ́lẹ̀, bẹ́sẹ̀ mi kàn ṣe ṣe báyìí. Bẹ́sẹ̀ mi ṣe ṣe, mọ̀ kéèyàn wọ bàtà kẹ́sẹ̀ dẹ̀ ṣe báyìí. Bí mo ṣe kò sí nìyẹn. Látìgbà yẹn débi pé gbogbo launch yẹn, Ọlọ́run ṣá ló gba gbogbo ògo àti church yẹn. Tí bá máa gun ọ̀kadà, mo ṣẹ̀ṣẹ̀ máa gbé ẹsẹ̀ mi báyìí. Tí máa fi gun ọ̀kadà. Tí bá fẹ́ sùn sórí bẹ́ẹ̀dì, mo ṣẹ̀ṣẹ̀ máa gbé báyìí. Tí máa fi sùn ni. Nígbà tó kú ọ̀la tí máa kúrò ní church, tí máa kúrò lábò yẹn, mo rí pé ẹsẹ̀ yẹn Ó free, but ó ń dùn mí o, but kò dàbí èyí tí máa ṣe máa fi ọwọ́ gbé. In fact, ojú mi rí gan débi pé ẹni tó wá promise mi ní màálù, tó promise mi ní gbogbo nǹkan, nígbà tó dọjọ́ kẹta, màálù ńkọ́? Ó ní à, gbogbo nǹkan tóun expect òun ò rí. Ah, ọjọ́ kẹta, kí ni mo fẹ́ ṣe? Bó mo fẹ́ sá sí? Hey, àwọn òkè, gbogbo àwọn nǹkan tẹ́ wá promise mi, gbogbo wọn ṣáà ní kò sí, gbogbo ẹ̀ ṣáà bọ́ sófo. Mo ṣe lọ bá popsi mi lókè ní pé bàbá ń bá ń ké, bá ń ṣe mi nígbàgbọ́. Mo ní mo nígbàgbọ́. Ọlọ́dà kí n lọ gbé àgé àwọn wá ni wọ́n á lọ gbé àgé fún wọn. Wọ́n bá bẹ̀rẹ̀, wọ́n bá ní kí n máa lọ, ń bá lọ. Nígbà tó di ọjọ́ kejì náà ṣe kù, that was Friday, Sunday ni bọ̀bọ́ yẹn àti ọjọ́ àjọ close close friend mi ni mo kàn wá aláyé. Ó dẹ̀ bá mi ra materials. Wàhálà, mi ì tiẹ̀ tí ní rice mi ì báwo mo fẹ́ ṣe. Ó ní ṣé tó bá rí half bag ṣó máa ní wàhálà máa ṣọpẹ́. Bá ní kí n lọ sọ̀kan yẹn, bí rice half bag ṣe jáde nìyẹn. Bọ̀bọ́ kan ṣe fíìmù, òun náà máa ń pa màálù, máa lọ́ọ́ rà ní àwọn north. Ṣe lọ báyìí náà yẹn pé ọ̀gbẹ́ni, báwo la ṣe fẹ́ ṣe ẹran? Mo nídìí ẹran, mo nídìí half màálù. Olótù, ó fún mi ní half màálù o. Ó ní tó bá di Monday kí n kówó wá. Lọ́nà àrà lọ́nà àrà ṣá, mo ṣe náà ṣìyẹn tó jẹ́ wípé ayé gbọ́ ọ̀run mọ̀, mo dẹ̀ gba yìí, mo gbẹ̀yẹ nínú náà ṣe fíìmù yẹn. tí mi ò expect.
Ta ló wá Ta ló wá kọrin fún yín jẹ́?
Onífújì tó wà ní Ìjẹ̀bú ni mo gbà tó wá kọrin fún mi. Inú mi wá dùn gan pé bàbá tó ní kí n padà sí jẹ́ iṣẹ́ fíìmù yẹn, ó bá mi ṣe launching ẹyọ kan yẹn kó tó jáde láyé. Torí pé tó bá yẹ pé kò bá mi ṣe ni, á mo máa jẹ́ ìbànújẹ́ pé à, ẹ̀dá ìdẹ̀ wá rí, mo dẹ̀ wá ṣe nǹkan tó dá báyìí, bàbá yóò wá síbẹ̀, torí pé òun ló jẹ́ kí n padà sí industry. Torí pé ó yọ lẹ́mìí mi, ó sú mi. Ṣé ká sùn ta ni? Ká máa lọ tá máa sùn ta mọ́jú, tí kò sí yàrá, tí kò sí nǹkan kan, tó jẹ́ òun máa túrọ̀ tó máa pa wá mọ́bẹ̀. Ṣé yẹn lèèyàn fẹ́ sọ ni?
Wow. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gba gbogbo ògo. Ọpẹ́ ní fọ́lọ́run. Wow. Ẹ ṣeun gan. Màmá, pátápátá gbogbo ohun tí a ti ń sọ, láì sọ̀rọ̀ ń pé bóyá ẹ nílò ìrànlọ́wọ́, torí ìṣẹ̀lẹ̀ tí ń ṣe láti ìbẹ̀rẹ̀ ayé yín, ìṣẹ̀lẹ̀ tí ń ṣe. Kọ́lọ́run jẹ́ kí ẹ jèrè iṣẹ́ tí ẹ ti ń ṣe yìí.
Àmín Jésù.
Àwọn ọmọ yìí, ẹ jèrè wọn lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ọmọ yín ọkùnrin, ó dùn mí pé mi lórí ọ̀fẹ́ láti bá sọ̀rọ̀, torí ká ní mo lórí ọ̀fẹ́ ni, mi bá bá wọn sọ̀rọ̀ ní pé yàtọ̀ sí iṣẹ́ bàtà tẹ̀yin sọ pé wọ́n ń ṣe yìí, bóyá wọ́n tún lè ní iṣẹ́ mìíràn tó tún mú wọn, àbí kẹ̀ bóyá wọ́n tún fẹ́ padà sílé ẹ̀kọ́, àbí kẹ̀ bóyá kí wọ́n wáwó kọ́ lọ gba certificate wọn. Àwọn ló lè sọ, torí ẹ̀yin ò lè dáhùn ìbéèrè yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bíi pé ọmọ yín tí wọ́n jẹ́, pẹ̀lú nǹkan tó yẹ pé bóyá àwọn nǹkan tí ẹ ti jọ sọ, màmá, tí ọmọ yín gangan bá máa bẹ̀rẹ̀ iṣẹ́ bàtà tí wọ́n fẹ́ ṣe, bí èlò lẹ́rù pé bóyá wọ́n máa nílò, àti pé ǹjẹ́ tí ẹ bá tẹ̀ ní àwọn ènìyàn tó yẹ pé bóyá àwọn tí wọ́n ní ilé iṣẹ́ bàtà tó yẹ pé bóyá wọ́n lè wò pé pẹ̀lú ọpọlọ àti gbogbo nǹkan tí o ní, bóyá kó máa bọ̀ káwọn dá ẹ lọ́lá, kájọ dọwọ́pọ̀, káwọn jọ máa ṣiṣẹ́. Mo mọ̀ pé àwọn yẹn pọ̀ dáadáa dáadáa bẹ́ẹ̀ yẹn lórí péjì wa àti káàkiri gbogbo àgbáláyé. Ṣùgbọ́n ọmọ yìí, ǹjẹ́ ṣé wọ́n tiẹ̀ ti lè, wọ́n ti ṣàlàyé fún yín iye tó máa nílò láti ẹ̀ ti lè bẹ̀rẹ̀ pé bóyá àwọn náà fẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ bàtà yìí?
Iṣẹ́ bàtà, a máa ń àìsọ gan lánàá náà pé tóun bá rówó kóun ṣe, kóun tiẹ̀ supply àwọn customer díẹ̀díẹ̀.
Wọ́n sì ní àwọn customer lọ́wọ́.
Ẹ̀yìn àwọn yẹn gan ń pè ẹ mọ̀ àti jẹ́ gan dípò a máa tu owó jọ láti lọ fi Ṣiṣẹ́.
ṣiṣẹ́.
Even though gan bí boys quarter lèmi àti ẹ̀jọ́ manage, tàjọ ń sùn. Tí n bá ráṣọ, tí n bá fọ̀, bóyá fẹ́ lọ location, ṣe mọ̀ pé bàtà àti ìdí star ni àti o bá fẹ́ lọ, èmi máa bàtà máa lọ tán ní fún wa lówó pé kọ́ṣà tí ẹ̀ máa rí Àwa náà, àwa la máa fowó wa jẹun, la máa fowó wa wọ mọ́tò, la máa fi padà.
èèyàn.
Tó tí bá ráṣọ tí n bá fọ̀ náà la máa fi manage.
Ẹ ń fọṣọ tà?
Bẹ́ẹ̀ ni.
So, tí wọ́n bá fẹ́ fọṣọ ń sìn, tó bá pè yín, iṣẹ́ tí ẹ tún ṣe nìyẹn.
Ẹ màá lè fọ, àlè fi owó fi manage.
Ẹ fi ń bọ̀. Ọmọ yìí, ǹjẹ́ ṣé ó ti níyàwó, bóyá ó ti lọ́mọ?
Ó ti bímọ kan, bọ̀ kò síyàwó ẹ̀ pẹ̀lú ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ tí ìyàwó ò ṣe sí pẹ̀lú wọn?
Ẹ ìgbà yẹn, ẹ pé ìyàwó ẹ̀ yẹn, ó ti bímọ rí. Kò wá sọ fún bóun ti bímọ rí, so kò sọ anything fún un. Ìgbà tí ìyàwó dẹ̀ máa gbóyún wá, ó ti wọ bíi 5 months kó tó gbóyún. Àkótí ẹ̀ fẹ́ gbà mí, mo ní gbà á, má kọ̀ ní nǹkan tá gbà rí tójú ẹ̀ fi jí kọ̀. Ó dẹ̀ gbé sí mi lẹ́nu, ó dẹ̀ gbà.
Bọ̀ wọn ò fẹ́ra délédélé?
Mo fẹ́.
Ọmọ náà wà ń kọ́?
Ó wà lọ́dọ̀ ìyá yẹ. Bọ́ gbogbo ìgbà yẹn, ó ra ẹrù ọmọ torí ó yìí wà òkè ńgbà yẹn. Ó ra ẹrù ọmọ wọn àtàntí mi yẹn náà jọ lọ ra ẹrù ọmọ lẹ́kọ̀ọ́.
Ọ̀gá o. Yàtọ̀ sí aṣọ tí ẹ wá ń fọ̀, ǹjẹ́ tún ní àwọn iṣẹ́ mìíràn tẹ́ tún ń ṣe?
Ẹ mi níṣẹ́ mi náà ju aṣọ tí mò ń fọ yẹn lọ àti iṣẹ́ fíìmù.
Tí wọ́n dẹ̀ mọ̀ yín Tí wọ́n dẹ̀ mọ̀ yín sí iṣẹ́ aṣọ fífọ̀ yẹn náà dáadáa?
Gbogbo èèyàn ẹ mọ̀, èèyàn ò lè máa pẹ̀lú iṣẹ́ fíìmù tí mò ń ṣe, mi ò lè máa polongo àwọn kan náà nìkan máa pé kinní fún.
Wow. Nínú àwọn iṣẹ́ eré orí ìtàgé àbí iṣẹ́ àgbéléwò àbí iṣẹ́ sinimá tí ẹ ti ṣe, ǹjẹ́ ẹ lè dárúkọ àwọn èyí tó jẹ́ pé ẹ ti ṣe ń bẹ̀, tó jẹ́ pé àwọn olólùfẹ́ yín àti àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ìgbà àkọ́kọ́ nì tí wọ́n máa bá yín pàdé, bóyá tí wọ́n tiẹ̀ lè lọ wò kọ́ lọ wo bí ẹ ṣe máa ń ṣe nínú àwọn eré orí ìtàgé?
Nínú eré orí ìtàgé, mo ṣe Wèrè Ẹlẹ́pà, wà ní YouTube. Mo ṣe Ta Lọ̀gá, Ojú Abẹ, Ta Ló Kàn, Ọmọ Àjọngọlọ̀.
Ah, ẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn eré.
Wà bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ṣá.
Wow. Ní film industry, nínú industry tẹwàá yẹn, tó ti ṣe nǹkan tó dùn mọ́ yín nínú tẹ́ pé ẹ lè ever gbàgbé láyé?
Tó dùn mọ́ mi nínú?
Bẹ́ẹ̀ ni.
Ah, ó wà o. Òun ni Ibrahim Chatta.
Ibrahim Chatta?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe nǹkan tó dùn mọ́ yín nínú?
Ah, tọ́lọ́run á dẹ̀ máa bá mi gbé wọn ga tí wọn ò ní wálẹ̀ là.
Àmín àṣẹ Ọlọ́run.
Bọ́bá wa ń takú ní kọ́bọ̀ méjì èpè ní Ibrahim Chatta kò ní rà níbẹ̀.
Àmín àṣẹ Ọlọ́run ọba.
Á dàgbà dùgbò, kò ní bá wọn púpọ̀ wọ̀wọ̀.
Àmín àṣẹ Àmín àṣẹ Ọlọ́run. Kí ni wọ́n ṣe?
Lọ́dún náà ta lọ ṣe fíìmù àgbèrè ojú yìí, Ibrahim Chatta ni ò jẹ́ kí n kú sóko yẹn. Òun ni ò jẹ́ n kú sóko. Mo lọ bá Alhaji pé kọ́ fún mi lówó, mo fẹ́ lọ sílé pé ara mi ò yá, torí mi máa lọ bá wọn ra nǹkan ọbẹ̀. Àwọn ń bọ̀, àwọn ń bọ̀, àwọn ń bọ̀, títí títí kinní yẹn fi wọ̀ mí lẹ́nu, tó jẹ́ pé aṣọ òkè tí mo wọ̀ gan, even though gan mo gbé continuity lọ ni, táṣọ òkè yẹn ń yọ eruku, ẹ mọ káṣọ òkè máa tún yọ eruku mọ́yàn lára, tó tún yọ eruku mọ́ mi lára. Wọ́n wá lọ pé torí mi àti wọn close nígbà yẹn, wọ́n máa ń ṣeré, wọ́n máa ń bá mi ṣeré pa o, àti Fúnṣọ́ Adéolú máa bá mi ṣeré pa, bá ní kọ́ lọ́ bá mi pè wọ́n wá. Àwọn náà wá fún mi lówó mọ́tò náà, ní kọ́ mọ́tò tẹ̀lé mi láti Òṣogbo yẹn dé ilé. Láti ọdún yẹn mo ti máa ń fi àdúrà ràn wọ́n lọ́wọ́.
Ǹjẹ́ lẹ́yìn ìgbà yẹn, ṣé tó bá wọn pàdé?
Àwọn tí bá wọn pàdé dáadáa.
Wọ́n dẹ̀ rántí ojú yín?
Wọn tá bá lọ sí fíléèjì wọn lọ ṣeré, tó bá kọrin, mo máa ń gbé. Tó bá pàdé níṣẹ́ kan lẹ́kọ̀ọ́, iṣẹ́ English film kan, Blue, wọ́n á lọ bá wọn pé kí n tẹ explain, wọ́n ní àwọn ń bọ̀, àwọn ń bọ̀, àwọn ń bọ̀. Pàtó wọ́n ṣe kinní tán wá, wọ́n á ń kọrin àgbèrè ojú yẹn, mo wá gbé. Wọ́n ní, "À, ṣé mo wà níbi àgbèrè ojú?" Mo wá ní, "À, mo wà bẹ́ẹ̀," pé òun fẹ́ ṣàlàyé fún yín ní àná, ẹ sọ pé ẹ̀ ń bọ̀. Wọ́n tún ṣe pé wọ́n pé kán máa bọ̀ lórí set yẹn. Bá ṣe lè ráyè tó fọ̀rọ̀ mọ́ mi.
Wow. Láàárín ìgbà tẹ́ ti jọ bá Ibrahim Chatta, tẹ́ ti jọ ṣeré, tẹ́ ti jọ bá wọn sọ, kí ni nǹkan ẹyọ kan àbí méjì tí ẹ lè sọ nípa wọn?
Nípa Ibrahim Chatta?
Bẹ́ẹ̀ ni.
Ibrahim Chatta ò fẹ́ cheating. Wọn ò fẹ́ kán yànyàn jẹ, wọn ò dẹ̀ ní ìgbéraga. Tọmọdé tàgbà náà máa bá ṣeré, wọn máa bá rẹ́rìn. Tẹ fẹ́ ya 100 photo, ẹ ṣáà jẹ́ kán ti ṣiṣẹ́ tán fẹ́ yà tán, tán bá ti yà tán, you free to go. Wọn ò ní wọn ń kanra, wọ́n dẹ̀ nice.
Wow. Ó ní arábìnrin kan tá a bá sọ̀rọ̀ nílùú Ìjẹ̀bú Òde. Àwọn kọ́ lẹ́ni àkọ́kọ́ tó máa kọ́kọ́ sọ nǹkan yẹn, ṣùgbọ́n mi ní dárúkọ wọn. Arábìnrin wọn sọ nǹkan kan, wọ́n ní ẹnikẹ́ni tó bá wà pẹ̀lú Ibrahim Chatta, tó lọ ọjọ́ kìíní, tó lọ ọjọ́ kejì, tó lọ ọjọ́ kẹta, tí kò bá ní làákàyè, tó bá lọ́pọlọ lórí, wọ́n ní tẹ́ni náà máa fi kú, wọ́n ní kò lè gbọ́n mọ́.
Ṣé lóòótọ́ ni?
Kò parọ́ o, torí Ibrahim kó èèyàn mọ́ra, wọn ò dẹ̀ kí ń kanra. Wọn kì í kanra.
Wow. Màmá, gẹ́gẹ́ bí ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín láti parí gbogbo ohun tí a ti ń sọ, ọmọ yín ọkùnrin tó bá máa bẹ̀rẹ̀ bàtà ṣíṣe, bí èèlò gangan lẹ́rù pé táwọn èèyàn bá tiẹ̀ fẹ́ ràn án lọ́wọ́, àti ẹ̀yin náà, torí pé ẹ̀yin gan nílò àánú láti lè aṣọ fífọ̀ ń ṣe nǹkan tó rọrùn ìgbà tó ń ṣe pé bóyá machine lẹ̀ ń lò ọwọ́, ọjọ́ wo lèèyàn fẹ́ ṣe yẹn dà? Bẹ́yìn gan bá ní ṣọ́ọ̀bù tẹ lọ ń tajà oko, kẹ lọ sọ́jà láàárọ̀, bó jẹ́ iṣu, bó jẹ́ kẹ́ ra síbẹ̀, káwọn èèyàn á máa rajà ńbẹ̀, kò léèwọ̀ ńbẹ̀.
Ó tiẹ̀ tó time kan, olótùú, nígbà tí ọmọ mi tí mo bí sí mọ́tò yẹn tó fẹ́ ṣe WAEC, kíní ni mo mú lọ, Best Option ní Adé fi san 200,000 ní owó school wọn. So mo wá wò ta ni mo wá pè, a lọ ṣe iṣẹ́ kò sọ́kọ́. Mo wá pè Gabriel Afọláyan, mo ṣáà explain fún un. Mo bá ní pé kí n text message sùn pé òun kì í pick call. Kí n text message, mo text message, wọn reply. After yẹn mo pè pè pè, wọn reply. After yẹn, láì pé mo wá sick, kò sí, mo máa ń text message Fúnkẹ́ Akíndélé tó máa ń reply mi. A pàdé ní Jagunjagun 2. Tó bá ní à ẹ ṣe dàgbà tó ìtẹ́tú fún ìdúró. Even though ganjọ́ yẹn, ó fún mi ní 10,000.
Yẹn Fúnkẹ́ Akíndélé.
Fúnkẹ́ Akíndélé. So àjọ sọ̀rọ̀, so máa ń ṣe prayer fún wọn. So mo kàn dé wá message wọn pé, ah, mo need help kan jọ, any assistance tó bá lè ṣe, báyìí báyìí báyìí. Wọn reply. Mo wò pé Ọlọ́run ò fi àánú mi sí ọ̀dọ̀ wọn ni mo fọ́.
Kò dẹ́ ń ṣe pé bóyá ẹ bínú sí wọn.
Mi ìbínú o. Ah, ó tì o, ó ṣeé ṣe kó jẹ́ pé time yẹn ọwọ́ wọn náà kún, àbí kẹ̀ kan ti gbàgbé ṣe mọ orí wọn. Ó máa oríṣiríṣi nǹkan ni wọ́n máa gbé sí ọpọlọ.
Gbogbo àwọn tẹ wá dárúkọ fún wa yẹn, kò ń ṣe àwọn èèyàn tó yẹ pé wọn kì í ṣàánú. Tó bá pẹ́ àwọn tó yẹ pé wọn kì í ṣàánú ni, àwa máa ń sọ bó bá ṣe rí o.
Ó lè jẹ́ Gabriel náà, bóyá message tí kò kà á, torí òun ló dìde sọ yìí pé kí n message òun, kí n má wọ̀. Even though go rí ọmọ mi yẹn, mo fi hàn yẹn, ọmọ tí mo bí sínú mọ́tò yẹn, mo fi hàn torí yẹn náà lóun like art.
Mo nígbàgbọ́ pé bá ṣe ń ṣe nǹkan yìí, tí wọ́n bá dọ́dọ̀ wọn, mo nígbàgbọ́ pé wọ́n máa pè yín, torí mo mọ̀ pé wọ́n gbàgbé ni. Torí gbogbo àwọn tí ẹ dárúkọ fún wa, àti Fúnkẹ́ Akíndélé àti Gabriel, àwọn tí wọ́n ń ṣe dáadáa, tí wọ́n nífẹ̀ẹ́ àwọn èèyàn, tí wọ́n ń kó àwọn èèyàn mọ́ra. Kò ń ṣe àwọn èèyàn tó yẹ pé wọn ò fẹ́ kí èèyàn débi gíga.
Even though gan ní production tá à ń ṣe ń jọ yìí, táwọn ọmọ ọ̀tá fẹ́ owó tí Gabriel fáwọn ọmọ ọ̀tá, kò ń sọ̀rọ̀ 500,000. Ṣé òun ni wà nílé fáwọn tọ́jọ́ ń ṣe iṣẹ́ ní owó? So mi ì fi ṣèbínú. Maybe message ti pọ̀, mélòó ló fẹ́ kà?
Wow, ẹ ṣeun gan. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Ìyáláyà. Ìyáláyà ti sọ̀rọ̀ ìrìn àjò wọn, bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ eré orí ìtàgé àti gbogbo ìlàkọjá tí wọ́n bá pàdé nílé ọkọ, tí wọ́n dẹ̀ tún fi àsìkò yìí tí wọ́n fi sọ fún gbogbo àwọn ọ̀dọ́ tí wọn ò tí ì níyàwó àbí tí wọn ò tí ì lọ́kọ ní pé gbogbo ohun tí àwọn òbí wọn bá ń bá wọn sọ, kí wọ́n jọ kí wọ́n gbọ́, torí pé tí wọn ò bá gbọ́, ìyà ọjọ́ alẹ́ ni. Ẹni tó bá ti ṣẹ̀ṣẹ̀ gbé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ̀ àti tú balance á jẹ́ nǹkan tó yẹ pé ó máa ń le. Òun ni Ìyáláyà ṣe ń fi àsìkò yìí sọ fún gbogbo àwọn ọ̀dọ́ ni pé kí wọ́n gbọ́rọ̀ àwọn òbí, kó má sọ pé ẹnu àwọn òbí ń rùn. Màmá, ní àpapọ̀, àti pé bóyá ẹ fẹ́ ní ṣọ́ọ̀bù, ẹ fẹ́ tajà, ọmọ yín ọkùnrin yìí wọ́n fẹ́ wá ibi tó yẹ pé wọ́n ti máa máa ṣe bàtà láti máa ra materials àti àwọn nǹkan tó máa nílò, tá bá ní ká sọ, torí a lè fi gbogbo nǹkan bí ìlú Èkó ṣe rí ká fi wé ti ìlú Ìjẹ̀bú Òde. Tá bá ní ká sọ, bí èèlò lápapọ̀ lérò pé bóyá ẹ máa nílò, àti pé tá bá tún rí àwọn èèyàn tó yẹ pé bóyá wọ́n tún nílò láti fẹ́ ràn yín lọ́wọ́, bóyá kò tiẹ̀ ń ṣe nípa owó tó fọ̀ pé òkè, ǹjẹ́ bóyá a lè yọ̀ǹda mọ́tò fún yín kẹ́ gbé fún ọmọ yẹn láti lè fi máa ṣe supply, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Màmá, bí èlò kankan gan lẹ lérò pé ẹ máa nílò, torí àwa ò gbé ìlú Ìjẹ̀bú Òde?
Ah, mi ì lè predict bí Nàìjíríà ṣe rí nísìn. Ìlú Ìjẹ̀bú Òde.
Ṣé nǹkan náà wọ́n ń Jẹ̀bú Òde ni?
Nǹkan wọ́n ń Jẹ̀bú Òde gan o.
So kò ń ṣe pé ìlú Èkó nìkan ni.
Ah, ìkan tún lẹ́sìn lé ní ìlú Èkó ju Ìjẹ̀bú Òde lọ. Bẹ́ẹ̀ ni, yéè, nǹkan lẹ́sìn ní Èkó ju Ìjẹ̀bú wa lọ.
Nǹkan tó bá tà ní 10,000 lẹ́kọ̀ọ́, a máa rà ní 15,000 níjẹ̀bú Òde àbí 16. So mi ò lè predict bí ọmọ Nàìjíríà bá ṣe lè ràn wá lọ́wọ́ sí, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á bùkún fún oníkọ̀ọ̀kan.
Àmì àṣẹ Ọlọ́run.
Wọn ò ní rí dààmú, rí wàhálà.
Àmì àṣẹ Ọlọ́run. Àmì àṣẹ Ọlọ́run.
Àwọn ọmọ wọn á jèrè àwọn ọmọ wọn o.
Àmì àṣẹ Ọlọ́run.
Wọn ò ní dọmọ lọ́mọ.
Àmì àṣẹ Ọlọ́run.
Wọn ò dẹ̀ ní dọmọ kọ́mọ.
Àmì àṣẹ Ọlọ́run.
Agbára Ọlọ́run.
Àmì àṣẹ Àmì àṣẹ Ọlọ́run.
Àwọn ọmọ wọn ò ní fẹ́ wọn lò gbà o. Agbára Ọlọ́run.
Àmì àṣẹ Ọlọ́run.
Àwọn ọmọ wọn náà wà ní ṣẹ̀ṣẹ̀ gbé.
Àmì àṣẹ Ọlọ́run ọba. Àmì àṣẹ Ọlọ́run. Ọmọ yín tí ó lọ sí prison yard yẹn, kí ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ ó kọ́ṣẹ́ àwọn tó ń ṣe AC bọ̀ lọ́hùn.
Ó kọ́ṣẹ́ níbi tó ti ń
Tó òun ló tún wà lọ ń kọ́ nísìn tó kó lè
Kọ́ lè tún ní more experience dáadáa. Báwo wà lára wọn?
Ah, dúpẹ́.
Ṣára ti mókun dáadáa?
Láti ó ti bẹ̀rẹ̀, ó ti ń lọ kọ́ iṣẹ́ yẹn padà.
Ọpẹ́ ní fọ́lọ́run. Ọpẹ́ ní fọ́lọ́run. Kó tó di pé ẹ bá mi pe account number yín, yálàyà, mo fẹ́ bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan. Wọn ò ní bẹ̀ yín ní ẹ̀bẹ̀ burúkú, ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá lọ báyìí, orí ọ̀fẹ́ la rí tí a fi wà lọ́jọ́ títọ̀ ní. Màmá, ǹjẹ́ ṣé ẹ ti fi tinútinú, ẹ ti fi bá mi dáríjì Alhaji Olúwọlé Baraka Ọmọ Cole? Ṣé ẹ ti bá mi dáríjì wọn?
Ah, mo ti dáríjì wọn tipẹ́tipẹ́, torí ìjọ yẹn gba àtúnjọ ya fọ́tò, ya fọ́tò, ya fọ́tò. Ah, mo ti dáríjì wọn tipẹ́tipẹ́ pé bọ́ ṣe mọ̀ wá wọ́n wù wọ́n ṣe wù yẹn àdẹ́lẹ̀ wà kórí má mi.
Ó ti tọ́ sínú Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Ẹ̀yin aráalé, yálàyà náà, àwọn ti dáríjì Alhaji Olúwọlé Cole. Wọ́n ní àwọn ti dáríjì wọn ní pé kò sí jà mọ́, kò sí kan. Ẹ dẹ̀ ṣe wọn gẹ́gẹ́ bí ọ̀gá yín.
Ah, torí lóòótọ́ lè jẹ́ Murphy Àfọlábí gangan lọ̀gá mi o, but òun ló sì máa ń rehearse wa ní rehearsal ground.
Wow. Láàárín gbogbo ìgbà tó yẹ pé ẹ̀yin àti Alhaji Olúwọlé Cole tẹ́ fi jọ wà, ǹjẹ́ gẹ́gẹ́ bí nǹkan pé ẹ sọ pé àwọn ọlọ́kan yín ní bó ṣe ń ṣe criminal, màmá, nínú àwọn slang tí Alhaji máa ń sọ, ǹjẹ́ ẹ lè bá a sọ méjì tẹ́ rántí tó yẹ pé tó bá wà, tó bá bá yín rehearse, ṣẹ̀ṣẹ̀ rántí nínú àwọn slang, torí pé àmọ̀pọ̀rọ̀ pọ̀ lẹ́nu aláyé?
Slang ẹ̀ pọ̀ gan.
Mélòó, èwo lẹ lè rántí?
Wá àgbàrá jọ mí lò ní o. Ọlọ́run ìyá ẹ̀ ò lè pò kó mu, ìyá ẹ̀ ò lè fi kan búrẹ́dì, gbogbo ṣeré tó dàbí ẹran ràgò. Ah, Alhaji, slang pọ̀.
Slang yẹn pọ̀.
Ó ti pọ̀ jù.
Wow. So kò ń ṣe pé nínú tíátà nìkan, tó bá fẹ́ ṣe fíìmù nìkan ló ti máa ń sọ, behind the camera wọ́n máa ń lò bẹ́ẹ̀ náà.
Ah, sọ̀rọ̀ o, abu àfojú wù ẹ̀ báyìí, tó bá sọ̀rọ̀ gan, gbogbo yín máa kú sẹ́rìn.
Wow. Ẹ ṣeun gan. Ẹ bá mi pe account number yín fún àwọn aráalé.
1435721928.
Báǹkì wo ni?
Access Bank, Karamotu Haruna Ọmọyẹni Haruna.
Orúkọ tó máa gbé jáde nìyẹn. Màmá, ká tiẹ̀ wá wò pé bóyá eré orí ìtàgé yìí, kó tó dín pé bóyá ẹ lọ location, tẹ bá tiẹ̀ padà wá rí owó gidi, àbí kẹta ara àwọn èèyàn tó pé wọ́n fẹ́ dá yín lókòwò, irú business wo gangan ló máa wọ̀n ẹ̀yin náà láti ṣe?
Business tí mò ń ṣe nígbà tí mo wà lọ́dọ̀ ọkọ mi, kó tó di pé wàhálà yẹn dé, nígbà tó ní kí n má ṣiṣẹ́, sí owó tó bá wá ń fún wa ká fi ṣe pocket money àtàwọn ọmọ ẹ̀, mo máa ń fi ń dájọ́. Òun ni mo wá kó tí mo fi ń ta mineral provision, òróró.
Ní àdúgbò tẹwà, àwọn Biggie máa kàn sí yín, Pepsi máa kàn sí yín, 7 Up máa kàn sí yín, gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá yìí wọ́n máa kàn sí yín, tó máa ní pé yes, àwọn fẹ́ fi yín ṣe distributor. Àbí ẹ̀ nígbàgbọ́?
Mo nígbàgbọ́ nínú Ọlọ́run.
Ẹ jẹ́ ká máa wo nǹkan tọ́lọ́run máa ṣe. Àsìkò ti tó, torí kò sáwọn èèyàn tó bá bẹ́kún wá sórí péjì tí wá ń bí báyìí tí wọn kì í rí ayọ̀ wọn lọlé. Àwọn tí wọ́n ń bẹ lórí péjì, àwọn èèyàn gidi tí wọ́n nífẹ̀ẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni, yálàyà, a dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn ọ̀rọ̀ tí ẹ ti bá wa sọ. Àgbàládùra pé Ọlọ́run bá wa dúró tì yín, ẹ̀mí gígùn àti àlàáfíà Ọlọ́run á fún yín. Gbogbo iṣẹ́ tí ẹ ṣe lórí àwọn ọmọ yín, ẹ̀yin lẹ máa jèrè ẹ̀. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín, a ó máa rí yín bá máa. Ẹ ṣeun gan-an.